But unfortunately, chief will see around. Anytime tí a bá fẹ́ rí chief, ẹ make sure pé ẹ débi by any time before 10. Ẹ má kí 10 kọjá. Tí a bá lè débi by before 10 o'clock, ẹ máa bá chief. So ẹ ní problem. Tó bá ti dàárọ̀ là yẹn ṣáà máa bọ̀.
Ẹ wo madam, bẹ́ẹ̀ mi ṣe wà ṣe ń gbá ìkò sí lọ́wọ́ mi. Bí mo ṣe wá síbí ìbá ìgan, mo yáwó mọ́tò wá síbí.
Ìyá kò sówó mọ́tò lọ́wọ́ ẹ báyìí.
Àtọ́.
Má worry, màá rán òun pé kó wá fún ẹ ní owó ṣùtúbọ̀. Kò sí problem.
Ok, ẹ ṣé gan ma.
Madam, nǹkan tẹ́ ń sọ ń sìn pé tá bá ti wá lọ́la báyìí, èmi especially tí n bá ti wá lọ́la, ẹkún mi máa dìrín.
Ṣé kò ní nǹkan kan tí wọ́n gbọ́ kó tó wá bọ̀ ní bíbá yìí ni? Bí chief ṣe rí nìyẹn, Ọlọ́run dídì ìran chief sáwọn èèyàn ni. Kò sẹ́ni tó bá ẹkún wọn bíbá yìí tí ò rẹ́rìn jáde. That's his lifestyle. He loves to help people. So ní problem ṣó ti gbọ́.
Ẹ ṣe wa.
Níjọ́ tí èmi náà wá, chief náà ṣe normal fún wa.
Ó tún wá chief wá sí bíbá yìí rí, wọ́n ti ṣe oore fún ẹ. Ẹ kí ló tún wá padà wá ṣe?
Àwọn ló ní anytime tí má ti nídìí ẹ̀ kí n máa wá síbí.
Irú èèyàn tí chief jẹ́ nìyẹn. Èèyàn bá padà wá sọ́dọ̀ ẹ̀ lẹ́ẹ̀mí 100, kò kí ń sun oore, kò kí ń sun ṣe. Bóyá máa ń ṣe nìyẹn, no problem. Ẹ ṣáà ti wá láàárọ̀ làbí mo sọ fún yín yẹn. And besides, gbogbo yín, màá rán ẹni ìsìn àwa fún yín kan. Ẹni sọ̀rọ̀ mi á fún yín ní pocket money. All right, kẹ́ take care.
Èmi àti ọ̀rẹ́ yín sọ̀rọ̀ gan. Ibi tí Ọlọ́run kẹ́mi délé ni. Mo lè ní káwọn èèyàn mi kán ya abolé Richard, kán nà kán lápá, kán nà Jùmọ̀kẹ́ náà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n mi ní ṣe bẹ́ẹ̀. Ààyè yìí ó ní mo ṣe fún yín tẹ́ máa gbé ń sìn lórúkọ yín mo ṣe ṣe gbogbo ẹ̀. Ní condition pé ẹ̀yin á máa gbé bí, Jùmọ̀kẹ́ á padà sọ́dọ̀ ọkọ ẹ̀, ọkọ àárọ̀ ẹ̀, èmi. So torí ẹ̀ mo ṣe gbé yín wá bí.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ abúlọ́ọ̀kù rè àbọ̀mọ yẹn ń dá yẹ̀pẹ̀ wo ó ti ṣeé ṣe.
Mo mọ̀ pé gbogbo balẹ̀ yín máa wà ń di kò lè dà.
Ibi kọ́dà lèmi dúró sí ní ìsìndí ìbàjẹ́.
Kọ́kọ́rọ́ ni.
Ṣé kí n gbà? Mú kọ́kọ́rọ́ kò. Ọ̀rẹ́ mi máa yọ̀ máa yọ̀, ó ti donílé lórí, ó ti donílé lórí, ó ti donílé lórí. Orí yìí à ń bẹ́ o, yìí à ń bẹ́ o, ilé tó wà lẹ́yìn ìgbàlá o. Ah, ọmọ kú oríire ọ̀rẹ́ mi, gbà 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 gbà, kú oríire. Ah, àbúrò ìwọ lọ́lọ́run kẹ́ tó yè. Kọ́láwọlé àbí kí ló pe orúkọ rẹ̀? Kọ́láwọlé kàrílà ọmọ ọlá àwọ̀ ọlá gan àlá rẹ̀. Mo ti nígbàgbọ́ nínú Ọlọ́run bí bó ṣe Kọ́láwọlé ni wọ́n máa kó wọlé tí a náà, wọ́n máa kọ́ lárùn ìra náà, ọmọlúwàbí. Ó bínú ọkọ mi, kí lorúkọ mọ́tò gbé wá?
Actually.
Aṣọ́alẹ̀ ìyẹn mọ́tò kìdì ni wọ́n á ga báyìí, kí mú rẹ̀ wá sí báyìí.
Rama, Ọlọ́run ti ṣe.
Ọlọ́run tí ì ṣe.
Ọlọ́run máa ṣe màá.
Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa ṣe.
Àpàdé bó ṣe dédé.
Ẹ torí ìfẹ́ náà ni mo ní láti wọ mọ́tò dáhùn ibì kọ̀ọ̀kan, tẹ̀mí tó wá gbọ́kadà.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn, èyí ṣe rí ọ̀fẹ́sẹ̀ rẹ̀. Ah, ó gbìyànjú o, ó gbìyànjú, lè dúró. Kọ́lá kọ́lá, ìṣòro ìyàwó rẹ̀ á yọjú sí ẹ.
Ẹ fọkànbalẹ̀, máa tọ́jú ẹ̀ gan-an, torí mo nífẹ̀ẹ́ gidi gan.
Ah, lọ́fúlọ́fú.
Yes, ma.
Ìfẹ́ o, rọra o.
Màámi.
Dúró, kí ló ti kọ orúkọ rẹ̀?
Kọ́láwọlé.
Kọ́láwọlé.
Ẹ bó ṣe cute.
Gbẹ́rú gbẹ́rẹ́ sọ̀hún yé Kọ́láwọlé òsì ló kó wọlé o. Èsì ìṣẹ̀lẹ̀ ibi ó máa kó sí wọ̀. Ah, irú kí yé Ọlọ́run kí ni mi ti dúró rí mímọ ìmúrò rí gèlè ni. Bí torí mi wọ ọjọ́ kan kí mo máa gbàlejò ọkọ ọmọ mi bọ̀ ọyàn gidi mo rò pé ó mú bọ̀ nílé. Yóò wọ mọ́tò dáa níkan ògùn mọ́tò ẹ̀ tẹ́ máa fẹsẹ̀ nìbọn láti ilé rẹ̀ sẹ́mi mo kó bá mi ó ti rọ̀kọ́ mú wálé o. Bá mi wí sí i bí bá ti gbọ́ mo jẹ́ ń dá pẹ́pẹ́ ẹsẹ̀ rẹ̀ dìde mọ́. Ìjọ kíjọ bá tún rí kí n bá tún rí kọ́ bá tún wọ̀ wálé máa di wùlé àrùn tẹlifíṣàn máa pa ìwé lè lórí ìhàn aládùúgbò àfẹ́ lè dáná sún.
Màámi. Ẹ bó ṣe pupa tó wọ òkè ó ṣe ń jáde náà.
Bẹ́ẹ̀ lọ ló ń báyìí ó ṣe é mú jáde pupa ní náà tó pupa là ń tà fáwọ́rájà ó lè bọ́ ewu ọwọ́ ìjọba yà lè ṣe lọ́ọ̀yà aago ọwọ́ rẹ̀ sùn lọ́wọ́ èso lọ ní. Ó sì rọ̀kọ́ o.
Màámi, màámi.
Ẹ́ ó sì rọ̀kọ́.
Ọmọlọ́mọ tí ò ṣe nǹkan kan fún mi, kò ṣẹ̀ mí, kò rò mí, kò fi mi kankan gún mi, gbogbo nǹkan tí mo fẹ́ ló ń ṣe fún mi. Ẹ wá sọ pé kí n fi sílẹ̀, kí n padà sọ́dọ̀ Bọ̀sún. Ẹ dúró ná. Ah, wedding wọn ṣẹ̀ṣẹ̀ máa pé 2 weeks lọ́jọ́ Saturday ni now. Ah, màámi, èdè bẹ̀rù Ọlọ́run. Kí lẹ fẹ́ káwọn èèyàn sọ? Wọ́n ní wedding tí kò pé oṣù kan, mo ti kúrò ńbẹ̀, mo ti dàrú. Ha ha.
Ọkọ mi, wò mí, Bọ̀sún náà lọ́kọ rẹ̀ láti pilẹ̀ṣẹ̀ wá. Ilé rẹ̀ lọ wà tí kì í bá ṣe ohun tó dé tó ní kárí hùn. Àmọ́ báyìí Bọ̀sún ti lówó. Ah! Owó tó ń dẹ́rù bá òṣì. Ẹ́ àwọn ológun, àwọn sójà náà ń gáìdì ẹ̀ bí wọ́n gáìdì ẹ̀ lọ́hùn. Ó ti ṣèlérí fẹ́mi o. Ó lóun ó kọ́lé fẹ́mi, ó lóun ó ra mọ́tò. Wòmí, bàbá ta nìṣẹ́ wù. Bọ̀sún yìí òun ló fẹ́ o. Bọ̀sún ló fẹ́ torí mi ò, èmi fẹ́ jẹun ọmọ. Kò sí òbí rere kan tó máa ní olòṣì òun ni kọ́ mọ̀ òun lọ fẹ́ o. Sọ̀rọ̀ mi yí ọ, Bọ̀sún ló máa fẹ́. Ọkọ mi,
Mo ti gbọ́.
Ah, yóò dáa fún ọ. Ọmọ náà gbọ́ tiẹ̀. Ọmọ á gbọ́ tiẹ̀.
Àmọ́ ṣe fẹ́ gbọ́? Kinní kan ló bá àjà ò jẹ́ o. Apá ìgùn jù tán lọ. Tẹ ṣe ń wò mí, mo ti lóyún 6 weeks. Báwo la fẹ́ ṣe? Mo ti lóyún fún Richard.
Oyún. Ẹ wo, tí nǹkan bá rí báyìí, ó ní bá a ṣe é ṣe. Torí pé ẹni tó lẹ́rú ó ló lẹ́rù.
Sir, I understand gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀. Ẹ kò ṣáà fi allegation kan wá.
Ẹ lè understand. Báwo lẹ ṣe fẹ́ understand? Èmi mọ̀ ìgbẹ́ yẹn ò ní understand. Ẹ ti gbé borùn kọjá àwọn òbí tó bí yín lọ́mọ. Ẹ ti ṣe ṣọbọléṣọ̀ kọjá ilé yín. Ẹ ti ṣe tútútútú. Báwo ni ẹ ṣe fẹ́ understand? Báwo ni newspaper àwọn journalist ṣe mọ̀ yìí pé ẹ ṣe fẹ́ Fáṣọlá ó ń ṣoògùn owó? Mo bí yín ní ṣé mo ṣoògùn owó? Ẹ̀yin alákòóbá dédé wọ̀nyí, ṣé wọ́n ń ṣoore ni mo ṣeré fún yín ni? Lẹ́yìn owó oṣù yín, màá tún fún yín ní weekend allowance tí mò ń fún yín. Ṣé wọ́n ń ṣoore ni?
Ọkọ mi, mo fi owó àti ọmọ jí lẹ́nu. Ṣé rí gbogbo yín? I'm highly disappointed in you guys. Ẹ̀yin kọ́ra yín jọ, ẹ lọ sọ pé ọkọ tèmi ṣe oògùn owó. Ọkọ mi ń lọ àsìkí yín. Àsìkí wo ló wà lára gbogbo yín? Every weekend ọkọ mi á fún yín lówó. Wọ́n tún fún yín weekend allowance àti pocket money. Ṣé wá rí o?
Kí lẹ tún fẹ́ kí n ṣe?
Iyọ̀ wa, ata wa, epo wa tẹ̀ ń jẹ, ó máa bí yín. Ṣé ti gbọ́? Kò jọ mí lójú.
Tó bá ṣe
Torí kò sẹ́ni tó níláárí níran yín. Ẹ ṣe ń tọ́ pọkọ mi ṣoògùn owó.
Ẹ sà, ẹ sà, mo lọ́rọ̀.
Ẹ ṣe shut up. Yé gbé gbogbo ẹnu ẹ sọ̀hún tó ń gbọ́n tọrùn tọrùn. Ẹ̀ẹ́sà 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 orí ó ṣòkòtò ẹ̀ ẹ̀yin onírà ìwọ àgbàlagbà ṣó tún yẹ kí wọ́n máa bá wọn ṣe àbòsí? Kí pé bàbá yín ń ṣoògùn owó, èmi olóyè Fáṣọlá mò ń ṣoògùn owó, níbo lẹ ti rí yẹn? Ẹ ṣe gan kìdẹ́ ṣẹjọ́ wọ ìgbà tí wọ́n bímọ tán rí ibi mú ẹgbà ìgbà tó débi ṣe bó ṣe rí nìyí ẹ after four oníranù.
Ẹ wo, ẹ ní láti máa bá wọn sọ̀rọ̀ àwọn ìrankíran.
Ẹ tiẹ̀ wá dúró gan-an, ká ló lọ́ ń sọ̀rọ̀ ọ̀gá kiri pé ọ̀gá ṣògùn, ọ̀gá ṣògùn owó.
Ẹ kí ló wá kọjú tèmi fún? Ta ló wá ń bi?
Ẹ wo, ẹ jẹ́.
Ṣé wọn ò tiẹ̀ ṣe lásán ni? Ẹ wọ, ẹ jẹ́ ká lọ.
Mo ní mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ lẹ́ẹ̀kan lè tẹ̀ bí mi.
Mo sọ pé ibi tó ń pa mí náà ló jẹ́ kí n fẹ́ ṣe báwo ni.
Mo ti fẹ́ ṣe ká ìwà tó ń jẹ.
Ìfẹ́ mi bá ṣe ìwọ náà mọ̀. Àpá.
Ṣé o ṣe jọ gbọ́n sàn?
Ajókòó tó sọ tún àbí?
Mummy náà pè mí náà sọ̀rọ̀ ọ̀rọ̀ fún mi. And ọ̀rọ̀ yẹn dẹ̀ ń disturb mind mi. Ìyẹn ni mo ṣe ní pé kí n seek opinion ẹ lórí ẹ̀. Mummy làwọn fẹ́ kí èmi àtàwọn jọ travel fún 3 months. Ah, ọmọ tó dẹ̀ ṣe sọ, èmi náà wò pé mo máa ṣẹ̀ṣẹ̀ wedding ní báwo ṣe máa fọkọ mi sílẹ̀ fún 3 months. Ah, mo ṣáà nìkan mú sùúrù náà, kó jẹ́ kí wọ́n á bọ́kọ mi kí n bá sọ. Nǹkan tó bá dẹ̀ sọ, máa fi mi sí tí máa fún un.
Ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Mọ́mì ní ẹ fẹ́ jọ travel fún 3 months. Ṣòrí mọ́mì ń tọ́ bọ̀ mí lẹ́nu. Tí n bá dẹ̀ gé wọn jẹ, ò ní láìkẹ́. Torí tẹ́mi ṣe fẹ́ máa sọ̀rọ̀ sí mọ́mì. Kò yẹ pé mi mọ̀ kan tó yẹ kí n máa ṣe. Mo mọ̀ pé mọ́mì wọ́n ń tẹ́tì mi ni. Ṣé ní àwa tó yẹ pé àyẹ̀ ṣe wedding ni? Wọ́n wá sọ fún mi pé ìwọ àti àwọn o ẹ fẹ́ travel lọ síbi kan fún 3 months. Ṣé èmi nìkan ni kí wọ́n dá wà nínú ilé? Kí n dá máa wọlé, kí n dá máa jáde láì níyàwó kan lẹ́gbẹ̀ẹ́ mi? Ṣó possible? Bẹ́ẹ̀ ìgbà tó ń tẹ̀sán kan bẹ́ẹ̀ fún ọ náà, kí ni kan tó sọ fún wọn?
Mo sọ fún wọn, mo ní máa get back sí wọn because mi tí ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé o fi pé mi lè fi ẹ́ sílẹ̀ fún 3 weeks? Ká tó sọ 3 months. Oh, easy.
Mo máa get back sí wọn. Màá try láti lọ rí pastor. Màá explain fún wọn, màá ní kí wọ́n bá pray sí. So tó bá ní kó lọ, wàá tẹ̀lé wọn lọ. Tó bá dẹ̀ ní kó má lọ, gbà pé o ò lọ sí anywhere.
My dear, ṣó tó yẹn ni? Ṣó ti yẹ ká tún máa rí pásítọ̀ lórí nǹkan tí kò.
Ojú bẹ́ẹ̀ lọ. Màá sọ fún wọn, bá máa ṣe kan tí mi ní sọ fún pásítọ̀. Sọ fún pásítọ̀ fún ìdáàbòbò láàrin màá tiẹ̀ náà ni.
Ẹ wọ́n kọ́ mi ṣe dàrú torí pé mo sọ̀rọ̀ 3 months létí ẹ̀.
Ọ̀rọ̀ ìfẹ́ ni wọn náà ṣe wọn náà ìmọ̀ kí nǹkan kí wọ́n dá wọlé, kò sí pé ẹ kí ilé bẹ́ẹ̀ o, kò sí ẹ káàbọ̀ o, bébí mi kí n má tẹ̀ ẹ́ ní kankan bá ṣe wọ́n.
Ẹ̀sẹ̀ wọ̀ pé kò possible. Ohun ọ̀nà.
Mi ò ní gbàgbó yẹn, wo bá mi ṣẹ́kọ̀ọ́ jẹjẹ tó lọ́jọ́ jẹun.
Ah! Ó sì láì oúnjẹ jù.
Gbé oúnjẹ ọdún ẹ̀mí jẹ́ ń jẹun fún ọ, jẹ́ ń fi kan sára náà.
Garuba, Oga madam, I no go give us something make you drink. Abi, person this morning person never drink anything.
Go meet am yourself. Something dey worry you.
Make I go, Make I go meet am.
Go meet am.
No serious.
Never serious.
So, mommy, ẹ tí sọ kan pàtó fún mi lórí ọ̀rọ̀ rẹ̀.
Mo ti ní kó má ṣèyọnu, má ṣèyọnu sẹ́ sórí Jùmọ̀kẹ́ yẹn ní í ṣe. Mo ní o mọ̀ wọ̀rí sórí Jùmọ̀kẹ́ ìyàwó ẹ ni. Tó bá ti wá sọ́dọ̀ ẹ ní ìtò fẹ́ wáyìí, mọ́jọ́ ó lọ mọ́. Èyí tó wá ní ìtò kọjá tó filẹ̀ tó fi padà sọ́dọ̀ olórí burúkú, ò gbọ́dọ̀ fún láyè mọ́.
Ìgbà ló máa wá ń sìn?
Mo ti ń tẹ bọ́tìn gbogbo ọ̀nà tí ó fi wá sọ́dọ̀ ẹ títí Wednesday ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí yóò dọ́dọ̀ ẹ. Mọ́ wọ̀rí, o ṣé ọkọ mi, o ṣé o. Ọmọ dáadáa.
Ọmọ wò mí lójú rí, mo dàbí ìyá burúkú, mo dàbí ìyá kéèyà, èsì rí bẹ́ẹ̀ o. Mi ì ṣe ìyá burúkú kàbẹ́ẹ̀ ṣe fẹ́ kọ̀rọ̀ mi rí. Ẹwà tí gba bàbá ní ti kú kí mo ti ń kó yín káàkiri, èmi nìkan yìí náà ni àti jẹ àti mu àti náà àti lò, èsì ìṣẹ́nú mi. Ìwọ máa mọ́kọ wálé, ṣòkòtò ọkọ rẹ èdìbé ọkọ wọn náà mú wálé mèrò pòrówó ra kinní sínú ẹ̀ ń gbé sétí káàkiri kábíyá máa báyè dé. Ṣé bó mọ rẹ ni kó máa wá mi wálé? Kó o bá rí ọkọ ọmọ ẹ, kó o bá rí ilé ọkọ kò, kó o bá rí ilé ọkọ kò, mo fojú méjèèjì báyìí mo fi rí mi. Èyí ṣe yẹn wí hàn mí, ó wù èmi náà ò sì wọ ẹlẹ́dàá mi. Ẹ́ mo ṣe ń kọ gbogbo ọ̀ràn dandan ń gbé wálé èyí ìṣẹ́jú èmi náà kí ìgbẹ́rù yàbá rùn, ó yẹ kí tọmọ ta sánsàn. Ẹ mọ̀ jẹun kú sínú ìyá tí ẹ fẹ́ kó bá a tán ní ẹ̀wù ẹ̀wù bí bá a dé ẹ̀wà sọ bẹ́ẹ̀dì bó ṣe ya máa lára sọ́dìgbà sọ àwọ̀ sọ́run náà bá tó ń ya. Ìdí rẹ̀ ní ẹ̀sánú mi, ẹ̀yin náà mọ̀yàn gidi rálẹ̀.
Ẹ màámi, ń gbà táàrọ̀ ọkùnrin pè wá táàrí ọkọ gidi, kí la fẹ́ ṣe? Ṣáà la fẹ́ máa pọkùnrin fún ara wa ni.
Olówó pè é, ẹ máa polówó kólówó bá pè é.
Màmí, ṣé ká ló máa toast ọkùnrin ni?
Ayé ń serú rẹ̀, ojú ti la. Kólówó bá kọ̀kẹ́ bá gbé súnmọ́ ẹ̀yin ẹ̀ gbé súnmọ́ lówó. Kí ló dé Ọlọ́run dá yín pé Òde tọwọ́kọ́bọ̀ nínú ilé ká fi ń jẹun, agolo àti kéèkàn rà kọ̀ kí wọ àbúrò rẹ̀ kẹjọ máa kù. O mú ọsán mọ́jú tán lẹ́ẹ̀kan oṣù. Ọláyòrò lówó, ọmọ àró lówó ni o. Ọmọ àró lówó ni ìyá ìfi sún mi.
Mo lè ṣe o, mo máa gbé ọkùnrin fún ara mi. Mo lè ṣe yẹn o.
Ẹ máa ṣe ojú ti la o, ẹ máa ṣe ni, ẹ máa ṣe ni o.
Garuba, Oga madam, I no go give us something make you drink. At least person funny, person never drink anything.
Go meet am yourself.
Make I Make I go meet am.
Something dey worry you. Go meet am.
No serious.
Never serious.
So, mommy, ẹ tí sọ kan pàtó fún mi lórí ọ̀rọ̀ rẹ̀.
Mo ti ní kó má ṣèyọnu, má ṣèyọnu sẹ́ sórí Jùmọ̀kẹ́ yẹn ní í ṣe. Mo ní o mọ̀ wọ̀rí sórí Jùmọ̀kẹ́, ìyàwó ẹ ni. Tó bá ti wá sọ́dọ̀ ẹ ní ìtò fẹ́ wá yìí, mọ́jọ́ ó lọ mọ́. Èyí tó wá ní ìtò kọjá tó filẹ̀ tó fi padà sọ́dọ̀ olórí burúkú, ò gbọ́dọ̀ fún láyè mọ́.
Ìgbà ló máa wá ń sìn?
Mo ti ń tẹ bọ́tìn gbogbo ọ̀nà tí ó fi wá sọ́dọ̀ ẹ títí Wednesday ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí yóò dọ́dọ̀ ẹ. Mọ wọ̀rí, o ṣé ọkọ mi, o ṣé o. Ọmọ dáadáa.
Eléyìí máa ga o. Ṣé pa dúró nǹkan tẹ̀lé lọ́fíìsì chief lẹ́nu ni?
Ìyá nífẹ̀ẹ́ mi, ojú mi rí nǹkan lẹ́yìn. Àwọn ará ibiṣẹ́ ọkọ wa ṣé tó ń bẹ̀ sí sọ̀rọ̀ ìsọkúsọ. Wọ́n ní ọkọ wa ń ṣe oògùn owó, wọ́n gbogbo àsìkè àwọn ló ti lò tán. Kì máa ń sọ̀rọ̀ kékeré tí pépà tún gbé, pépà tún gbé jáde gàdàgbà gàdàgbà báyìí pé Fáṣọlá o, ó ń lo àsìkè àwọn ará ibiṣẹ́.
Nǹkan tá a máa ń sọ pa wọn nìyí o. Nǹkan tó ju ayé bá rí àti èyí tó ju ẹ̀ rí, gbogbo ẹ̀ làwọn máa sọ káàkiri. Ṣé gbogbo àwọn èèyàn lè máa jókòó síbi kan máa sọ̀rọ̀ ọkọ wa ṣá? Chief tó yẹ pé á fa ẹrù tiẹ̀ sọ́wọ́ báyìí, á gbé tẹ̀lé lẹ́ni sórí. Gbogbo pátápátá lọkọ mi ṣoore fún. Ẹni tó bá dẹ̀ sọ̀rọ̀ ọkọ mi láì dá, á bá ẹ̀ níbi tí ò dá. Ó fẹ́ wọn lójú, ó fẹ́ wọn nímú, ìyẹn ò ní kọ́ nífẹ̀ẹ́. O bá ṣe jù bẹ́ẹ̀ lọ, kó gbé rẹ̀ ṣánlẹ̀. Ẹni tó bá nífẹ̀ẹ́ á nífẹ̀ẹ́, ẹni tó dẹ̀ ní nífẹ̀ẹ́ kò ní nífẹ̀ẹ́ ẹni, kò sí nǹkan tó lè mọ́ ṣe. Bọ́ọ̀lù ayé ṣe rí nìyẹn. Ṣé wá rí àwọn oníwèé ìròyìn yẹn? Ẹ lè bá wọn wí. Bẹ́ẹ̀ lọ ìfẹ́ tajà wọn, wọ́n láti kọ nǹkan tó yẹ pé táwọn ayé bá rí, wọ́n á tètè mú owó lẹ̀, wọ́n á rà. Sọ̀rọ̀ tí wọ́n yẹn àbọ̀ abálọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n ìta máa ṣe ìyálé mi ẹ̀ka jọ pẹ̀lú pọ̀ bí gbogbo àwọn pípé máa ṣe lọ pátápátá.
Ìyàwó mi, ṣé o mọ nǹkan tí mo fẹ́ ká ṣe? Mo fẹ́ kémi àti ẹ kí a pa ẹnì kan síbì kan, ká sọ fún ọkọ wa, ṣé o rí àwọn tó wà níbi iṣẹ́ yẹn o, a fẹ́ rí wọn mọ́, kó sack gbogbo wọn, kó lè gba another set of people.
Ó ti di dandan wọn láti lọ ni. Kí ló dé? Èèyàn bá yàn tán kó fàyàn nìtàn ya ni. Chief náà ló wá dé èèyàn yẹ̀yẹ́ níṣojú àwọn èèyàn báyìí. Chief tó ń ṣe fọmọdé, tó ń ṣe fágbà, tó ń ṣe fárúgbó, tó ń ṣe fómidán. Nǹkan tá a máa jọ ṣe, wọ́n ṣe à ń bọ̀ nílé wa bá wa. Tó bá ti dé ẹ̀kọ́ ẹnu àjọ kù síbi kan. Débi àwọn tó ń sọ pé wọn ọ̀gá ìkejì ẹ̀yìn ọkọ wa, gbogbo nǹkan pátá ló máa lọ, kò ju yẹn lọ.
Ìyá nífẹ̀ẹ́ mi, ojú ayé ni wọ́n ṣe.
Ẹ ó ti wá yé wa báyìí. Gbogbo pátápátá ló máa lọ, kọ́ lọ wáṣẹ́ lọ síbòmí.
Ojú tì mí.
Bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn.
Pépà tún gbé gàdàgbàgàdà.
Àwọn yẹn.
Arábìnrin, ẹ̀mí Ọlọ́run ní pé ìrìn àjò tí ẹ fẹ́ lọ yìí, ẹ ò gbọ́dọ̀ lọ o. Torí pé kí ni, tí ẹ bá lọ, á mú mi rí ewu ńlá kan nínú ìrìn àjò tí ẹ fẹ́ lọ yìí. Ìbá sàn kí ẹ má lọ. Ẹ wá gbọ́ o, ìgbọ́ràn sàn ju ẹbọ rírú o, ìfetísílẹ̀ ó sì sàn ju ọ̀rá àgbò lọ. Àlàáfíà ni fún yín o.
Ẹ ṣeun sir. My dear, ṣé wọn náà ti gbọ́ kan tí dáàdi sọ ń sìn? Because ìgbà tí mo lọ bá dáàdi ní church tó ń sọ̀rọ̀ yẹn fún mi pé kó má lọ síbi kan pé ọ̀nà ò dáa. Tí n bá ní kí n wá sọ̀rọ̀ yẹn fún ẹ fúnra mi nínú ilé, ó máa dàbí pé bí a pé mò ń parọ́ fún ẹ. Tó ẹ̀ mo ṣe bẹ́ẹ̀ dáàdi pé kán jọ fún kán wá sígbà ẹ̀ fúnra wọn, kán wá bá mi explain nǹkan tó ṣẹlẹ̀ yìí fún ẹ fúnra wọn. Ṣé wọn náà ti wá gbọ́ ń sìn fúnra ẹ?
Kò sí problem, mo ti gbọ́ nǹkan tán sọ, at least èmi náà ṣàpètè mi gbọ́n sìn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá pe mọ́mì, máa ṣàlàyé fún wọn. Ẹ ṣé gan ni dáàdì.
Olúwa ló ṣe. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, a fa àwọn ìdílé ìlú náà olùgbà.
Pásítọ̀ wèrè wo lónìí mi gbọ́dọ̀ mọ́ ọmọ mi travel pé?
Pásítọ̀ ránù wo ló ní ọmọ mi ò gbọ́dọ̀ lọ síbi táyé rẹ̀ ó ti dáa? Tá ń bá mi bímọ mi, ẹbẹ́ mi mo bí nǹkan mi, ibi tó bá sì wù mí mo lè mọ́mọ́ lọ. Ibi táyé rẹ̀ ó ti dáa ń lèmi fẹ́ mú lọ. Tá ń wá lọ́nà ò dáa, ọ̀nà ò dáa o.
Ẹ bá lè take it easy. Ẹ ní láti máa ṣépè fẹ́ni ẹlẹ́ni náà. Ẹ dẹ̀ ní láti sọ̀rọ̀ òdì sínú ayé wọn náà. Ah, òjíṣẹ́ Ọlọ́run la máa ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Ó tó. À ń torí ọjà tiẹ̀ jà, ọ̀já níta ní jà lẹ́ǹkùlé òun. Torí ta mo ṣe ń ṣe gbogbo eléyìí tí mò ń ṣe yìí. Wo, èmi ò tiẹ̀ bọ́ ọ lẹ́jọ́, ọkọ rẹ ni mo bá lẹ́jọ́, ìwọ mo bá lọ́rọ̀, èmi mo bímọ mi o. Kò sì sẹ́ni tó lè ní mọ́mọ́ ọmọ mi lọ síbi tí ó ti dáa fún. Kò sẹ́ni tó lè lọ́nà ọ̀dá torí ní gbogbo ìgbà lọ́nà máa dáa. Bẹ́ẹ̀ bá ti wá gbà kí mọ́mọ́ mi lọ, a jẹ́ pé mo débi tí wọ́n mọ̀ sùn. Bó o bá ti ń dé ńlẹ̀ báyìí, àjọ mọ̀ ń dé ni. Bó o bá lọ orí ibùsùn rẹ tẹ́ ẹ fẹ́ sùn, àjọ sùn ni. Bó o bá wá wọlé ìwẹ̀ tẹ́ ẹ fẹ́ wẹ̀ àgàgà, àjọ rẹ̀ wẹ̀ ni o. Àfi tẹ́ ẹ bá gbà kí mọ́mọ́ mi lọ síbi tó bá wù mí.
Màámi, ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pátápátá, gbogbo ẹ̀ náà ló yé wa. But nǹkan tí pásítọ̀ sọ fún wa pé ọ̀nà ò dáa, pé kí n má jẹ́ kó ọmọ yìí travel. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, màámi. Kò ń ṣe pé kóun náà kó tẹ̀lé yín, kò dẹ̀ bẹ́ẹ̀ pé kóun mi kó má gbọ́rọ̀ sí yín lẹ́nu, màámi. But since tó yẹ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, a máa ṣe nǹkan tẹ́ fẹ́, màámi, á tẹ̀lé yín.
Kò sí problem. Ṣé ìgbà tọkọ mi dẹ̀ ti gbà ń sìn pé kẹ́ mú mi lọ síbi tẹ́ fẹ́ mú mi lọ? Ẹ̀yin lẹ kúkú bí mi. Kò dẹ̀ possible kẹ́ mú mi lọ síbi tẹ́ máa ti lọ pa mí. Ìgbà tó dẹ̀ ti gbà ń sìn, ṣe máa dẹ̀ lè jẹun.
Tó bá ti rí báwọn, ní tẹ́ bá gbé fún mi báyìí, màá jẹ.
Ó ti fẹ́ pa mí o. Ah, ó ti dàbí pé mo ṣe é rí ṣá. Ó ti fẹ́ pa mí.
Ṣe ló ń dàbí pé àná ni gbogbo ẹ̀. Mo rántí ìgbà yẹn before we got married. Mo dẹ̀ rántí after wedding wa náà, everything mo rántí. Ah, baby, ṣé tó wá rí pé lóòótọ́ ni mo love ẹ?
I can say.
Tí bá ṣe pé torí love tí mo ní sí ẹ, mo nílò extra length yẹn láti tún wá eré padà. Then torí mo mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀ máa ẹ̀ kò ń ṣe fault ẹ̀ nígbà ẹ̀. It's just because your mommy didn't want us to be together. Mo ti dáríjì ẹ́ láti gbà yẹn ṣá. Lílé tọ́lọ́nà tí wàá ṣòpin. Tí mo tún ti ní ẹ padà yìí, tí mo ti rí ẹ mú padà yìí, kò sẹ́ni kankan tó máa gba ẹ lọ́wọ́ mi, àfọlọ́ nìkan.
Ibẹ̀ tó mọ̀ pé mo lọ́bì kankan náà tẹ́lẹ̀, ìwọ ló ní mí náà.
You can say that again.
Yeah, serious baby.
I need to drink water, then we just resume.
Again?
Yes.
Oh.
Maybe we should do it without water.
Ṣé ni wàá bọ́lẹ̀ kẹrin mi sí?
Mo sọ fún ẹ pé ibi tí mò ń lọ yìí, ó wà very very important. Mo dẹ̀ ti late. So ìjọba ti sọ yẹn tẹ́lẹ̀ náà.
Ṣebí last week bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn, mọ́mì tí expect yín náà mi láìkì.
But ó látẹnumọ́ ọ̀rọ̀.
Chief, kò pé ṣe pé bóyá ó látẹnumọ́, ó kọ̀ jẹ́ pé mọ́mì tí ń disturb pé kó mọ́kọ wálé. Inú mọ́mì dẹ̀ máa dùn tẹ́ bá fi lè bọ́lẹ̀ wá rí wọn. Ẹ jọ̀ọ́, chief.
Ok. Ẹ bá mi sọ fún mọ́mí yìí pé tó bá di ọ̀túnla, màá wá yọjú sí wọn.
Ọ̀túnla.
Is that a promise?
Promise.
Ara rẹ̀ ṣe lè.
Bye. Take care, sir.
Ọ̀rọ̀ Jùmọ̀kẹ́ tẹ́ni ó travel máa tó ẹ̀ máa ṣe wá sọ́dọ̀ yìí náà. Báwo ṣe máa rí jú mi? Because ibi tẹ́ ló lọ yẹn sìn, ó ti ń pẹ́ jù mẹ́. Mo dẹ̀ sọ fún yín gbà yẹn pé pásítọ̀ ni ọmọ yóò gbọ́dọ̀ travel. Ẹni tí tàbá fẹ́ ṣe ká ṣe nínú ilé ẹ̀dẹ̀ ní dandandandan tó bá travel pé kò lè tẹ́ yín lọ́rùn. Ẹ wùgbà tó ti lọ́nsìn mi ti rí. Bóyá kẹtẹ ju èbí tó bá wà fún mi kí n lọ wò. Ẹ ṣáà mọ condition tó wà kí n tẹ̀lé yọjú sí i. Oyún tó wà náà yẹn ń sìn, ó gbọ́dọ̀ máa fara máa yíyàwó mi. Kò kàn lè dá wà níbi kan bẹ́ẹ̀ kí n má rí i. Tó bá pẹ́ tó ti ní mi ò bá wọn fi ìyàwó mi ṣeré. Ah, lóòótọ́ ọmọ wa ẹ̀yin náà lè bí gbogbo abẹ tí ọmọ yẹn. Ah, ó jẹ́ ọmọ tí mo wò lójú tẹ́ pé mi lè bá wọn fi ṣeré hàn mi. Bí akẹ́jú ibi tó wà fún kí n lọ wò, kí n drive lọ́sẹ̀ kí n lọ kí.
Richard, o ò ṣe mọ́ para ẹ̀.
Má. Má mi ọ̀rọ̀ ìfẹ́ náà ní jàre.
Ó para ẹ̀ síjọba lọ́rùn. Ah ah, kí ló dé? Ìwọ àti pásítọ̀ náà lè fẹnu pèpèkúpè sọmọ yìí lára. Kó mọ́ travel o, kó mọ́ travel o. Níbi tó travel lọ báyìí, sọmọ tó ṣẹlẹ̀ rẹ. Ah, oyún náà ti bàjẹ́.
Màmí, ẹ̀yin ṣe bá tẹ́ pé ilé ìjẹ́kẹ́ stop ẹ̀ bá lè ń pín kan tó dá sílẹ̀ ọmọ lára ẹ̀dẹ̀ lóyún ti bàjẹ́, oyún ṣe má bàjẹ́ fún kí ni?
Ṣé mi mo jò mu ni?
Ṣé tó yẹ yá ìyàwó fún dáyà kí n yàwó mi? Ẹ wo bí ẹ má gbé àwọn màmá o, ó dà pé ẹ tí mọ̀ ẹ mọ̀ mi, màá dán kan wò, wàláì màá dán kan wò. Ẹ wọ ẹ fi ẹ lẹ o. Ẹgbẹ́ àti máa gbé lọ́sẹ̀ kí n lọ gbé àwọn padà kan gbé àwọn bọ̀ nílé, ẹ ṣe máa lóyún ti bàjẹ́, oyún bàjẹ́ fi bá o. Tó bá gbé ilé ìṣẹ̀kẹ́ stop ẹ o, tó bá gbé ilé ìṣẹ̀kẹ́ stop ẹ o.
Ìyẹn ọmọ tiẹ̀ àbí tèmi?
Tó bá gbé ilé ìṣẹ̀kẹ́ stop ẹ o, wàláì tálẹ̀ àwọn màmú fún ní ọjọ́ 7. Àjẹ́ máa dán kan wò, kóòtù ló tún wá bá a ṣètò ọ̀rọ̀ yìí. Kóòtù gan lè ṣètò ẹ̀ tó máa ṣe, kò sí kan tí mi ní ṣe fún yín náà, kò sí kan tí mi ní ṣe fún yín. Ẹ jẹ́ àwọn ọkọ̀ tó lè ṣẹlẹ̀, ẹ ríran wò.
Ìyẹn ìwọ náà o.
Ẹ fi ẹ gbogbo yẹn lọ, ẹ rí wọn bá yín fà.
Ẹ kú àlejò wa.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin lẹ ṣe jùlọ fún ìtọ́jú mi. Àdúrà ni a gbà, ọ̀rọ̀ rìn ní dojúrú. Gbogbo nínú sẹ́ni àti omi pátá wọ́ bàjẹ́ nìkan.
Àmín o. Àmín.
Ẹjọ́ mi lójú. Ọlọ́run aláṣẹ lọ́ọ̀rẹ́ ara kalẹ̀. Ikú nìyá àyà àìsàn nìyá.
Àmín.
Sẹ́ni gbogbo bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ọmọ mi bẹ́ẹ̀ ń ṣe pẹ̀lú rẹ̀. Ọlọ́run á san ilẹ̀ sàn jù bẹ́ẹ̀ lọ.
Àmín o.
Ẹ ṣeun.
Ẹ wò ó mọ́mì, ẹ̀yin ni máa dúpẹ́ lọ́wọ́ yìí pé ẹ kú àlejò wa. Ẹ mo á fẹ́ kẹ́ lọ fi ọkàn ara yín balẹ̀. Ẹ wò ó, ní ìtẹ́ ti mọ̀ mí yìí, mímí kan ò lè mí yán. In fact, ibi tí ẹ̀ ń gbé yìí, ó rí bákan lára mi pé àwọn àna mi irú bí ni wọ́n ń gbé. Ṣùgbọ́n kò sí problem, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Very soon màá provide, màá kọ́ ibòmíì tó máa tún ṣe kíní bí eléyìí tó yẹ pé màá yànjẹ fún ẹ lè máa gbé bẹ̀.
Mọ́mí ilé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ojú ní tì yín o.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà o.
Ẹ ṣé, Ọlọ́run àárẹ̀ náà lọ́wọ́ o. Ẹ ṣé o, ẹ ṣé.
Ṣé wàá kẹ́ wá fọkàn ara yín balẹ̀ o, gbogbo nǹkan tí sì sọ pé ó máa ṣe ó máa ṣe o.
Wọ́n ti rí bẹ́ẹ̀ náà, Ọlọ́run á ràn lọ́wọ́.
Ọlọ́run ni Ọlọ́run. Ẹ mọ́mì, ẹ̀rìn mi ṣì pọ̀, so ẹ máa yọ̀ǹda wa.
Ọ̀dà, ọ̀dà.
Ok. Ṣé pọ̀ mọ́?
Ọlọ́run á sọ yín.
All right, keep it, darling. All right, chief. All right, keep it.
Ó yá níṣó dé kíkẹ́ mi tó bá ti wá sílé yìí wà máa.
Ọdọ̀ tún la kó tó dé. Ọdọ̀ tún la àbí.
Ó dàárọ̀ mọ́.
All right, Ọlọ́run aṣọ yín délé.
Ọlọ́run á sọ yín délé o. Ẹ rọra o.
Lọ máa lọ sí tiẹ̀ ṣé apá mi gbé ni.
Kódà dáradára ẹ sọ̀rọ̀ jẹ́ ká lè jò lọ sọ́jà rẹ̀. Ilé ilé ilé. Ó dàbọ̀ o. Ìyàgúnlẹ̀ láyé o. Ó dàbọ̀ o.
Mọ́mí ilé.
Lọ́yọ̀ kódà dáradára ẹ sọ̀rọ̀. Ó jẹ́ kí n lélẹ́yìn ọ̀rọ̀ lọ́rùn tó fàbọ̀ bá díẹ̀. Ṣé bó rí mọ́tò ọkọ̀ àbó rẹ̀ gbé kó gbé alé sọ̀rọ̀ ọkọ̀ gidi, ọkọ̀ alálùbárí kàkà àbó rẹ̀ mú alé kẹ́ ẹ jáde kẹ́ ẹ mólówó rálé ọkọ̀ mọ̀ wò ó wo mọ́tò ìdí rẹ̀ tó báyìí bó ṣe ṣe mú rè ọkọ̀ àtìké kàtìké ọ̀rọ̀ yàn gidi mú alé aláwítọ́nù rẹ̀ ń dùn bí ògbúrò lé ṣé ká bá kọ́lé ká bá parí ilé màá mú ọ̀dá ní.
Múra iná ọ̀tẹ̀ta mẹ́ẹ̀mú ọ̀rẹ́ bí ẹ́.
Ẹ lọ máa gbé bẹ̀ ẹ̀yin nìkan.
Ó sì yẹ ọ̀kan èmi mo bímọ mi. Bó bá wù ọ́ kó gbọ́, bó wù ọ́ kó ọmọkọ gidi yálé, bó wù ọ́ mẹ́rin bẹ́ẹ̀ mi mo bí ọ gan. Ẹ àfi kó máa kàkìkè òkun kún kún ọkọ̀ gidi mú wálé. Sí ọ wàhálà òbí mẹ́rin yé mi mo bí ọ.
Irọ́ lẹ pa, àjọ máa gbé bẹ̀.
Kí ló dé pẹ̀lú pé ìkọjá yàtẹ̀ ẹ̀ pé wọ́n sí? Kí ló ṣẹlẹ̀ wọn?
Gbàmọ̀ tí ń bí nínú Richard mani, tẹ́ ẹ bá rí bó ṣe wá bí tó wá ń threatening mi pé mi gbá ìyàwó lọ́wọ́ òun, kémi bá òun gbéyàwó òun, òun máa gbé mi lọ sí court tèmi ò bá bá òun gbéyàwó òun. Mo ní ní ọmọ tèmi, ṣé wọ́n ló bá mi bímọ mi ni? Mo lọ́lọ́run tiẹ̀ ṣe church wedding la ṣe. Pásítọ̀ tó bá wà lòun lòun bá mi bímọ mi, ẹ̀jẹ̀ ó yọjú kó wá gbọmọ lọ́wọ́ mi.
Èsì wo lẹ fún gbà tó sọ gbogbo yẹn?
Ó yẹ kó o mọ̀ mí, mo lálé ẹ̀yìn ìwọ ó gbé mi lọ kóòtù, ó gbọmọ lọ́wọ́ mi, ẹ wá gbọmọ lọ́wọ́ mi.
Mọ́mi, ọ̀rọ̀ yín ò ló tó bẹ́ẹ̀, tòrọ́rọ̀ yẹn ò pariwo at all. Àwọn Yorùbá máa ń ní ẹni tá a bá nà lára ń ta. Tẹ́ bá rí títàlíkà ń ké bẹ́ẹ̀ tó ń gbó bí ajá, inú kébì máa pa tàbí ó ń fẹ́ owó kékeré kọ. Èmi á ṣètò owó díẹ̀ kọ fún kó túwọ́ lẹ́yìn ọrùn ìyàwó mi.
Yóò dà fún ọ.
Bàbá mi la fẹ́ yà sí. Mo ṣètò. Did you do that thing before you left?
Nǹkan tẹ̀ ń sọ yóò lè possible. Kò lè possible o, mi ò tẹ̀rù bó lè possible ni.
Ẹ wo, ẹ jẹ́ kó possible o. Ó ní láti possible torí tí àwọn méjèèjì ti kú náà, tá bá lọ ń gbòòrò, tá bá rìn síwájú tá a rìn sẹ́yìn, wọn ní ọkọ wọn fáwọn èso oògùn owó, wọn ló ti lo gbogbo àsìkò àwọn ọmọ iṣẹ́. Kí ló dé? Ṣé kò ní wà ń bẹ̀ ni?
Ìyáálé mi máa kọ́ bá sọ̀rọ̀. Ṣé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣọ̀rọ̀ aláriwo rárá? A máa bá ọkọ wa sọ níbi tó máa ti gbọ́ nígbà àwa la fẹ́ wọn.
Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́ o.
Wọ́n á gbọ́. Ṣẹ́yìn my dear, òre ni wọn. Pàápàá jùlọ orí tíyàn máa ń ṣe fún ẹ̀dá tẹ́ni tó ń ṣòro fún òmùkú lóore tó ń rí ní ìrè pé nǹkan tó ń fún òun fi ń gba ẹ̀lọ́pọ̀ lọ́wọ́ òun ni. Kí ni àǹfààní orí tẹ̀ ń ṣe? Táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ yín láì dáa, tó ń kí ọwọ́ báyìí bọ ojú olóore tó fẹ́ fi gígùn pé ẹ pẹ́pẹ́sẹ́ o, nǹkan tẹ̀ ń ṣe fáwọn o, àìsíkì àwọn lẹ̀ ń lò ó, igbá àwọn kòkó bàbá ṣá sùn láti bàtẹ́ tí ń fún àwọn kan ojú kan làwọn wà bí omi adágún, àwọn ò lọ síwájú, àwọn ò ní lọ síwájú. Oríṣiríṣi ọ̀rọ̀ yìí ti pọ̀ jù mọ́ ò pé kò le rárá. Ẹni tá bá fẹ́ ṣoore fún tó bá lóun ò fẹ́ yẹn á filẹ̀, èèyàn ṣáà ń bá ẹ̀yàn tán kó fa ẹ̀yàn tán yà. Nǹkan tá a ní ká sọ fún yín nìyẹn, inú wa dẹ̀ dùn tẹ́ bá gbà sí wa lẹ́nu.
Kò lè work o.
Ṣé kò mí wà ń bẹ̀ ni?
Ẹ wo nǹkan tó bá wọn lẹ́nu nìkan fẹnu ara wọn sọ. Bọ̀ yí pé kémi má ṣoore yẹn, mi ò rò bí mo lè stop ẹ̀. Nítorí pé inú oore ni eré wà o, èmi fúnra mi ti mọ ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀. Mo mọ̀ pé àwọn ọmọọṣẹ́ mi lẹ́nu wọn ò gbé jẹ́ tó ń ṣe ṣoṣoṣo káàkiri àdúgbò. Mo mọ bí ṣe máa dì pẹ̀lú wọn. Á gbádùn mi. Ìkọ̀ọ̀kan báyìí ni máa yọ wọ́n kúrò lẹ́nu iṣẹ́ mi. Bọ̀ wípé kí n má ṣoore yẹn, ẹ̀ tú dànù, ẹ̀ tú dànù. Bóyá bọ́lọ́run ṣe rán mi nìyẹn. Bóyá oore tí mo dẹ̀ ń ṣe ló ń jẹ́ kàdúrà mi máa gbà tí n fi ń ní ìlọsíwájú. So bí ṣe mọ tèmi ṣe nìyẹn o, bí ṣe mọ tèmi ṣe nìyẹn.
Ẹ wo, èmi ò ní má ṣòro, àmọ́ ẹnikẹ́ni tí máa rí ẹsẹ̀ wọn bíbà, mo ti sábà tó máa ń tò lára rẹ̀ máa pín owó ní gbogbo wọn lọ́wọ́ pé tí mo bá rí ẹsẹ̀ wọn bí èmi ń sóúnjẹ inú kíchìn tó wọ́n bá yín sọ́ọ̀sì ẹ̀ ẹ̀ gbọ́.
Èmi support idea yẹn gbọ́rọ̀ òótọ́ ọ̀rọ̀ ṣe ti gbọ́.
Sórí gbogbo èyí tẹ̀ ń sọ yìí, ó sọ fún wọn pé o ti fún wọn ní òfin pé kán má jẹ́ kán wọlé mọ́. Títí ẹ ló sọ o, títí ẹ ló sọ, ọ̀wọ́ náà support.
Èmi kò tiẹ̀ sọ, mo support ẹ̀, mo support ẹ̀.
Richard, right? Nǹkan ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí mo dé. Tó sọ mi pé ìyàwó mi bọ́kùnrin mi sálọ. Kì wá ṣe pé bọ́kùnrin mi sálọ nìkan. Wọ́n ló ṣe wedding pẹ̀lú ọkùnrin. Mo ní àá. Báwo nìyẹn ṣe possible now? Àwọn Yorùbá ṣáà ní láìkó ẹ̀ kiri wọn kì í fawọ́ ẹ̀dá gbẹ̀dọ̀. But anyway, àwọn nǹkan míì máa ń ṣẹlẹ̀ ńgbà míì tó máa ń kọjá òye àbí àlàyé. So I've come to you like a man. Pé bí ìṣẹ̀lẹ̀ yẹn, whatever tó bá fẹ́ kémi ṣe fún ẹ lórí ẹ̀.
Iyekíye tí o bá ń fẹ́ tí wàá ṣe fi ìyàwó mi lẹ̀, ó lè máa wà tàbí kò gbọ́n ibi tó ti wà tẹ́lẹ̀.
But mi ò understand nǹkan tẹ́ ẹ̀ ń bá mi sọ yìí.
Kí ni nǹkan tí ò yẹ ń bẹ̀?
Ṣé ẹni tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn ẹ̀ ń refer sí mi ni pé ọ̀rọ̀ ìyàwó mi lẹ́ ń sọ ní àbí kò yé mi?
Ọmọbìnrin tá à ń sọ yìí, Jimmy, ṣé ilé ẹ̀ ló wà ń sìn?
Jùmọ̀kẹ́ ìyàwó mi lẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́ ń bá mi sọ̀rọ̀ ẹ̀. Ìyàwó mi ò sound, of course, owó àwọn travel pẹ̀lú mọ́mí sí ẹ̀.
Nǹkan tí ò yé ẹ gangan nìyẹn. Ìyàwó ẹ̀ àti ìyá ẹ̀ tó ló travel, ilé mi náà travel wà, ọ̀dọ̀ mi náà wà.
Uncle, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí kò yé mi. But ìgbà tí mo rí check tẹ́ ẹ̀ fẹ́ kọ fún mi yìí lọ́wọ́ yín, mi ò understand nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ fún mi.
Olórùka gbòrùka ni. Nǹkan tẹ́mi kọ́ wà bẹ́ẹ̀ ṣe gẹ́gẹ́ bí ọkùnrin sọ́kùnrin, ìjọmọlúàbí, ó ní pé gbogbo nǹkan tó bá mọ̀ pé ó ti ná lórí ọmọ yẹn, bóyá ńgbà tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń ríra o, ó ra mineral fún un, àbí o ṣe party ńjọ́ tí ẹ lẹ́ ṣe whatever tẹ́ ṣe party tẹ́ ṣe, gbogbo owó tó ti ná fún wàá ṣírò ẹ̀ ń sìn ní àdẹ̀kọ́ check ẹ̀ fún ẹ.
Ìyàwó mi tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìgbà tí mo fẹ́ ìyàwó mi wọ́n ní fiancé ti kú, wọ́n sọ fún mi. So kí wàá ló dé tí wàá fi gbé check jáde pé ẹ fẹ́ kọ check nípa?
Junior ní fiancé, ọkọ ilé mi Junior ní, èmi dẹ̀ lọ́kọ, èmi ò dẹ̀ kú. As you can see for yourself, mi ti kú.
Kò possible. Bóyá Júmi mi dẹ̀dẹ̀ ń try láti sọ fún mi.
Ọ̀dọ̀ mi ló wà, pé kò béèrè àdúgbò tó wà ń sí, ilé mi ló wà.
Ìyàwó tèmi tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ fún mi, Júmi ti tèmi o, ó ti lóyún, kò dẹ̀dẹ̀ travel wá sọ́dọ̀ yín.
How dare you?
Tó ṣe kí wọ́n sọ̀rọ̀ báwo ṣe máa fún lóyún?
Ọ fún lóyún. For what? Let's go, let's go, let's go. Please.
Ẹ má sọ tẹnu mi, ẹ̀jẹ̀ gbọ́ ẹ wá kọ́ àwọn sójà sẹ́yẹ ẹ.
Tí o fẹ́ kọ́ nú ẹ̀ ń sìn, o fẹ́ kọ́ nú ẹ̀. Tí bá tún gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀, wọ́n nú ẹ̀ bó lẹ̀ ń sìn sí.
Ọwọ́ yàgbá lélẹ́yìí, ọwọ́ yàgbá lélẹ́yìí, ẹ jẹ́ ká fẹ́ tẹ̀lé náà ẹ̀ nà mí. Ìyàwó bẹ̀rẹ̀ ní àwọn ọ̀dọ́ ìpè kìíní kan, ṣé mi mọ̀kàn tí mo sọ ni? Ṣé mi mọ̀kàn tí mo sọ ni? Ṣé mi mọ̀kàn tí mo sọ ni? Ẹ̀yẹ́ ń bọ̀ ẹ̀kọ́ sójà sẹ́yìn ẹni pé kìíní kan. Mo mọ̀kàn tí mo ṣe náà, mo mọ̀kàn tí mo ṣe náà, ẹ̀ lọ́dọ̀ pé ẹ̀jẹ̀ ìjọba ká máa dán agbára fún mi.
Ṣé mọ́tò ta fẹ́ gbé jáde nílé? Ó rí bó ṣe dọ̀tí ni. Tí bàbá gẹ̀ẹ́sì máa bá fọ mọ́tò, kí ni iṣẹ́ ẹ̀? Ṣé ìwọ ò lè fọ mọ́tò yẹn ni?
Madam, mo kún ṣiṣẹ́ mi ni pé kí n máa fọ mọ́tò o.
Ìwọ fẹ́ máa sọ fún mi iṣẹ́ tó fẹ́ máa ṣe irú ilé àbí? Ìwọ ò lè fọ mọ́tò tí bàbá Gẹ̀ẹ́sì ò bá fọ mọ́tò. Dírẹ́bà ló wá pè mí pé òun ti sẹ́ẹ̀tò. Ìgbà tí máa dé bíbá, mo rí pé mọ́tò dọ̀tí. Ló bá ń sọ fún mi pé gate man ló yẹ kó fọ mọ́tò.
Ẹ òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ẹ kí ló tí wọn náà sọ fún bàbá Gíga kó fọ mọ́tò yìí?
Bí a kì í sáré lọ pè é because mo ṣe ba náà lélẹ̀ ìgbà tí ò ṣiṣẹ́ mi.
Ó yà wò lọ wò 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 ló pọ́ sí kó wá fọ mọ́tò fún mi jọ. Òun tó ṣiṣẹ́ ìsìn ló yẹ kó máa rán ọ̀nà pé kó wá máa fọ mọ́tò.
Ẹjọ́ tó dá yẹn ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ kí ẹrú mọ́ra ẹ̀ lẹ́rú, kí wọ̀fà kó mọ́ra ẹ̀ ní wọ̀fà. Ṣé dandan ni kí gate man fọ mọ́tò ni? Ṣèbí dírẹ́bà lòun.
No, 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 ẹ ti mọ̀ mí látànà kó tó dé níyàlé mi o. Èmi ò kí ń parọ́. Bí nǹkan bá ṣe rí gangan ni mo ṣe máa sọ. Ṣé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nínú compound wa, gbogbo wọn ló níṣẹ́ wọn. Division of labour ni. Gateman oníṣẹ́ tiẹ̀, driver oníṣẹ́, even gardener. Ẹ lè sọ pé kẹ́ni tó ń gé koríko nílé kó lọ máa ṣí gate. Èmi ò ń parọ́, nǹkan tí máa rí bó ṣe rí gangan ni. Ẹ get point mi o. Òótọ́ ni màá máa ṣe láyé mi o. Òótọ́ ọ̀rọ̀ ni o. Òótọ́ ni kí wọ́n máa sọ òun o. Ẹ wọ́n pé tó máa fọ mọ́tò kó wá fọjá re à, àbí kí ni gbogbo pálapàla yìí gbà tí wọn náà ò dúró síbi tó fi ẹ́ sí, tó bá dúró síbi tó fi ẹ́ sí, wọn ní máa fi lọ́kùlọ̀ lọ ẹ́.
Wọ́n gbádùn rẹ̀ ó jẹ wọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá, ẹ ṣàánú mi.
Ṣé mo sì kìlọ̀ fún ọ? Wòmí ọmọ yìí, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Wọ́n ní ajé kó gbìnrín, àrìn kó gbìnrín, òjì ní kùtùkùtù fẹsẹ̀ kó gbìnrín gbìnrín ọ̀là wálé ayé. Adéfá fún ajé, ajé ń ti kọ̀lé ọ̀run bọ̀ wá kọ̀lé ayé. Ajé dé ọmọ lójú idẹ, ajé mọ̀dé ọmọ ẹlẹ́rẹ̀kẹ́ ò sẹ́yìn wọ̀lú. Ọ̀làjé wòmí ó lówó láyé báyìí, wọ́n mọ̀ gbọ́ lálẹ́dẹ̀ ọ̀run. Bàbá sọ pé ta ń sọ bẹ́ẹ̀ fún ọ, sọ pé mi àrólé Ọlọ́fin gbòmẹ́kun ni ibi ọ̀rọ̀ ajé ìwà lè sí.
Ńgbọ́ bá lówó ìtàn, ó lè wọ̀ o.
Tí ẹ bá ṣe ohun nǹkan tẹ́ fẹ́ bá mi ṣe, tí mo bá náwó tán, ó sì lé ìwọ̀ kan.
Ọ̀wárẹ̀ wọ̀ yìí, òun ló burú jáì. Ọmọdé yìí, ò gbọ́dọ̀ súnmọ́bìnrin tó bá lóyún sínú.
Bàbá, lóòótọ́ mo ṣàlàyé fún yín pé ìyàwó mi ti lọ, ó fi mí lẹ̀, ó lọ. Tí mo bá wá lóyún yẹn náà, tí mo dẹ̀ fẹ́ obìnrin mi, ṣé mi ò gbọ́dọ̀ súnmọ́ tó bá ti wà nínú oyún?
Ọ̀gá ẹ̀ wò mí, ọgbọ́n Yorùbá ẹ rí obìnrin tó bá sábà, èyí ò ní pé ò gbọ́dọ̀ sábà lóyún olóyún. Ọ̀gbádùn mi, èyí ò ní pé ò gbọ́dọ̀ sábà lóyún olóyún, oyún tí ì bá ṣe tiẹ̀.
Ọ̀rọ̀ yín yé mi dáadáa. Obìnrin míì tí kìí ṣe ẹlẹ́tọ̀ọ́ mi, tí kìí ṣe tèmi, tó bá ti lóyún, kí n má bàa ṣàṣepọ̀. Mi ò kí ń yàlè, mi ò lè fóbìnrin olóbìnrin. Ẹ ṣùgbọ́n bàbá, ẹ̀yin náà mọ̀ ṣe sí àwọn obìnrin. Tóbìnrin bá lóyún tí ó sọ fún mi ńkọ́, tí mo bá súnmọ́, kí ló máa ṣẹlẹ̀?
Wò mí, ah, gbọ́ kìlọ̀ o, toró léwu. Wò mí, ò rí gbogbo ibi tó o bá fi mọ́tò dé, tó o fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn dé, ibẹ̀ báyìí náà lọ́ọ́ fi gbogbo ẹsẹ̀ rẹ rìn dé, tó o máa ṣàgbọ́nà gànàgànà, o máa ṣe wékì. Ibi tó le sí gan-an nù. Ọ ti wùwà bí ọmọ àgbà tẹ́lẹ̀, wá ṣẹ̀ṣẹ̀ wá ń kájà ẹ, wá ń ká wá àgbà sẹ́yìn.
Torí téèyàn bá mú gbà mí.
Nǹkan burúkú ò ní í ṣe ọ. Má dánwò, má dánwò, má dánwò, kò jù bẹ́ẹ̀ lọ.
Mo bí ń gbà yẹn náà pé kí ló máa ṣẹlẹ̀, ẹ̀yin náà lè ṣàlàyé délẹ̀délẹ̀. Ẹ sọ fún mi ń gbà yẹn, ṣùgbọ́n bóyá ìṣẹ̀lẹ̀ gan ò yé mi, mi mọ pọ́mọbìnrin yẹn wà ní oyún.
Kọ́bọ̀ múra lókù.
Ẹ múra bó ṣe fẹ́ rán mi iṣẹ́ kan ni.
Àkọ́kọ́, ọ̀ọ́ta-lẹ́kà kọjá bó o ṣe wà láàárọ̀ ọjọ́.
Ah, Ọlọ́run á jẹ́ kí n tún rí mọ́ bàbá. Ẹ jọ̀ọ́, mi ì fẹ́ tálíkà mọ́ láéláé.
Eyín ò nìkan mà kọ́. Wòmí, ọ̀ ya wèrè wèrè pọ́nbélé tó jẹ́ pé bó o ṣe ń fọ̀ tó sọ pé bàbá ìlú ọmọ fò ti sọ pé tó ọmọ já káàkiri.
Ah bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má yẹ kí n ya wèrè. Bàbá, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ah, wèrè báwo? Mi ò fẹ́ tálíkà, mi ì dẹ̀ fẹ́ ya wèrè bàbá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ṣàmọ̀ pé mi ń ṣèyàn bẹ́ẹ̀. Bí lè ṣe wáyé gan kò yé mi. Ẹ ọ̀bẹ ti gé mọ́ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe nǹkan tọ́bẹ máa ṣe. Ẹ jọ̀ọ́, kí lọ́nà àbáyọ fún mi gangan? Kí ni mo lè ṣe?
Ẹ̀gbẹ́gbẹ́ ọmọ lọ́wọ́ ọmọdé sọ bẹ́ẹ̀ nù. Ọ̀dà lédu àmájẹsẹ́ ọwọ́ mi ó bàjẹ́, àbí ọ̀nà àbáyọ kan ṣoṣo ló kù tó o bá lè ṣe é. O rí ìyàwó rẹ tó mú ọ ṣàṣemọ́ṣe, tó bá lè ya wèrè ọjọ́ kan, kó ya wèrè pọ́nbélé kí gbogbo ayé mọ̀ pọ́ ya wèrè lọ́nà àbáyọ.
Ẹ ìyẹn ò burú, ẹ ó máa ṣe kó ya wèrè, kò burú tó bá ya wèrè. Ẹ bọ bàbá, ṣé a máa wá ya wèrè ni lẹ́yìn tó bá ṣe lọ́jọ́ kan, ẹ ṣe tá rẹ̀ máa yá padà, ẹ tú lára padà, àbí báwo la ṣe máa ṣe?
Kì í ṣe pé a yà wèrè, yóò ṣe wèrè fúnra rẹ̀ fódìdí ọjọ́ kan gbáko, tí ó ya aṣọ mọ́ra rẹ̀ lọ́rùn pẹ́ẹ́ láàrin èrò, yóò sáré kiri àárín ọjà, gbogbo ayé ó máa lo àwọn èèyàn, wọn máa lo agolo tẹ̀lé lẹ́yìn, òun náà máa ṣe wèrè, yóò máa ṣe wèrè fódìdí ọjọ́ kan gbáko.
Ó máa ṣe bíi pé òun ya wèrè, a máa káàkiri bíi wèrè, ṣùgbọ́n kì í ṣe pé a máa ya wèrè.
Nǹkan yà aṣọ mọ́ra rẹ̀ lọ́rùn. Bẹ́ẹ̀ ni.
Ẹ kò burú, máa sọ fún ọ máa ṣe, ó gbọ́dọ̀, ìyẹn di dandan, gbọ́dọ̀ ṣe.
Tó bá ti lè ṣe.
Bàbá máa pè yín lálẹ́, máa pè yín.
Ọ̀kárẹ̀. Ọ̀kárẹ̀.
I'm sorry. I'm sorry. Mo ti fẹ́ sọ́nù láti jọ́ ìtẹ́lẹ̀ bẹ́ẹ̀. I don't know how you gonna feel about it. I'm sorry.
Don't tell me nonsense, jọ. You don't know how I am going to feel about it pé olóyún fọkùnrin kan. Ṣọ́mọ kékeré ni ẹni. Ọgbọ́n sọ mi pé ó mọ̀ pé oyún wà nú ẹ̀, àbí? Ìkà ni ẹ, ìkà burúkú ni ẹ. Ah! Irú mistake mo ṣe. Ìwọ náà dẹ̀ mọ̀ pé ilẹ̀ Yorùbá, èèyàn gbọ́dọ̀ sábà tí oyún olóyún. Tóbi bá lóyún tọkùnrin ní ìgòrí ẹ̀, ó mọ̀ pé èèwọ̀ ni. Èèwọ̀ tó wá burú jù gbogbo ní tilé wa.
Ọmọléwa àkọ́kọ́ kò gbúdọ̀ ṣerú ẹ̀, tó bá ṣe ó máa kú. Kó tó kú, gbogbo nǹkan tó ṣiṣẹ́ fún láyé ẹ̀ ó máa kọ́kọ́ parẹ́. Ó fẹ́ sọ mí dé lórí burúkú ni.
Oh, baby, I'm sorry. I'm sorry, please.
Don't tell me you're sorry. Ah!
Okay. You know what? What's the solution?
Kí la máa ṣe yẹn gangan lọ̀rọ̀ tó wà mẹ́. Nǹkan tá a máa ṣe ni pé tírú ẹ̀ bá ti ṣẹlẹ̀ sí ọmọléwa àkọ́kọ́ tí wọ́n dẹ̀ fẹ́ kó kú, obìnrin tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí yẹn ó láti ṣe wèrè.
What?
Kó ń ṣe kó máa ya wèrè o, ó máa act wèrè bí àwọn onífíìmù ṣe máa ń ṣe yẹn. Àwọ̀ aṣọ tí ò dáa kan fún ẹ wàá wọ̀ costume, wàá wọ aṣọ àwọn tíátà, wàá ṣe bí wèrè, a máa dárun ẹrú àkún ẹ ní nǹkan kan. I can drive you there. Ibi tí wọ́n bá ti mú ẹ rí, ó lè má jẹ́ àdúgbò wa, àgbé ẹ lọ́bì kan, wàá káàkiri fódìdí ọjọ́ kan, wàá ṣe bí pé wèrè ni ẹ nìkan ló lè tọ́ṣọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Ma ṣe wèrè.
Ó lè ṣe, ó lè ṣe.
Ah, I'll go mad.
Má sọ bí bọ́ọ̀lù ṣe wèrè o, ó ní ìyàwó wàá ṣe wèrè ni wàá dẹ̀ ṣe o.
Mo ṣe má ṣe bí wèrè.
Nǹkan tó wà ṣe nìyẹn náà.
Wèrè.
Ta nìyẹn? Agoro. Mr. Dele Dele.
Báwo ni?
Mr. Dele Dele.
Agoro.
Ẹ káàárọ̀.
Báwo ni?
Ó máa fi pẹ́ yín díẹ̀.
Ẹ ó lè dáná ni àti kí àti. Àti ilé ni mo ti fi ẹsẹ̀ rìn débi báyìí. Owó pọ̀ lọ́wọ́ mi.
Ah, ẹ fẹsẹ̀ láti ilé.
Agídí mo fi wá síbi iṣẹ́. Owó pọ̀.
Wàhálà yín ti wá dópin báyìí.
Olúwa ṣeun.
Ẹ tún ṣe wàhálà mọ́. Bí mi ṣe ń wo báyìí o, wàhálà yín ti dópin. Ẹ mú bọ̀, ẹnìkan ti ẹ̀rọ mi sí.
Ṣeun.
Wàhálà mi dópin. Ó ti dópin. Mr. Dele Dele. Ọ̀gá ló ní kí n fún yín ní
lẹ́tà yìí. Lẹ́tà yìí. Wàhálà mi ti dópin lóòótọ́.
Ó ti dópin. Wàhálà yín dópin. Ẹ ṣe wàhálà mọ́, ẹ fẹsẹ̀ rìn mọ́, kẹ́ ẹ máa sùn, kẹ́ ẹ máa jẹun, ẹ sùn yago tó wù yín, ẹ jí yago tó wù yín.
Ta ni mo ṣẹ̀? Kí ni mo ṣe?
Ṣé kò sí?
Sack letter rèé.
Ṣé sack letter ni?
Sack letter.
Sack letter ni lóòótọ́ o. Ní àdúrà yín gbà náà ni, ṣé bẹ́ẹ̀ tí lẹ fẹ́ sinmi? Ẹ sinmi ń lè.
Ọ̀gá nǹkan ṣọ́ wà lọ́fíìsì.
Irú béèrè wo lẹ̀ ń béèrè lọ́wọ́ tèmi? Ọ́fíìsì náà lọ̀gá máa wà.
Ọ̀dà ọ̀dà ọ̀dà.
Bọ̀sùn ní kó o ya wèrè. Bọ̀sùn ní kí wọ́n ya wèrè ọjọ́ kan.
Bọ̀sùn ní kí n ya wèrè fún òun ní ọjọ́ kan. Ó ní kí n bọ́ síta, kí n bọ́ ṣàmì sí òò, kí n máa pariwo, kí gbogbo èèyàn máa wò mí lọ́sàn-án gangan. Ó ní kí n ṣe yẹn fún òun. Bọ̀sùn, kí ló tó ní kí n ya wèrè ọjọ́ kan fún òun? Ó nítorí wípé òun bẹ́ẹ̀ mi sùn mọ́yún. Ó ní lájẹ̀ kí n ṣe wípé mo bá ṣe é. Màmí, ó ní wàhálà ni o. Ó ní wàhálà gidi.
Wo, Ọlọ́run ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́, ó ní ya wèrè, torí pé ìran tèmi ò ya wèrè rí, ìran bàbá ńlá rẹ̀ ni ó ya wèrè. Ṣé kì í ṣe pé nǹkan kan ti ń jẹun lórí Bọ̀sún yìí? Àwọn kan ti ń pọn omi nínú orí rẹ̀. Wo, ó ní ya wèrè o, ó ní ya wèrè.
Màmí, màmí, ṣé mo pé ilẹ̀ kó mi sí gbogbo ilé? Ọjọ́ kìíní àná mo dábọ̀ ọ̀rọ̀ yìí o, mo dábọ̀ ẹ̀, mo dábọ̀ ẹ̀ títí ẹni rárá o, Bọ̀sún ti lówó o, sójà ló ń ṣọ́ o, kinní kan ló ń ṣe o. Ṣẹ́rí àti ibi tó bá wa dé.
Wo Jùmọ̀kẹ́, wo mi, èmi nìyá rẹ, èmi ni mo bí ẹ, fi ọkàn rẹ balẹ̀. Wo, ẹran báyìí ni mò ń fi ọwọ́ sọ, kì í ṣe egun. Fi ọkàn tiẹ̀ balẹ̀. Ìran Bọ̀sún ni ó ya wèrè, ọmọ tèmi ò ní ya wèrè. O ò lè ya wèrè láti òní lọ. Ibi tó mọ̀ gbé lóde yìí, bẹ́ẹ̀ mo sọ fún ọ, ibi tó mọ̀ gbé ibẹ̀ ló wà yìí, o ò rebi kankan mọ́. Èmi ò ní fojú sunkún ọmọ, ọmọ tèmi ò ní ya wèrè. Wo, o ò lọ bí kankan, fi gbogbo ọkàn rẹ fi balẹ̀ báyìí.
Ẹ ra sà.
How are you?
Fine, sir.
Mo kí gbogbo yín. Mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe nílé iṣẹ́ yìí. Gbogbo bẹ́ ṣe ń ṣiṣẹ́, gbogbo ẹ̀ náà ni mò ń rí. Inú mi dẹ̀ ń dùn, orí mi ń wú, nítorí pé wọ́n ní ẹni tó bá ṣiṣẹ́ déédéé ni ó yẹ ká gbóríyìn fún. Ṣé rí owó tí mò ń fún yín yìí, incentive ló ń pè, incentives fún yín pé kẹ́ lè túbọ̀ múra sí iṣẹ́ yín, nítorí pé iṣẹ́ tẹ̀ ń ṣe fún mi, inú mi ń dùn, orí mi dẹ̀ ń wú. So nídìí èyí, màá fẹ́ kẹ́ túbọ̀ tẹpá mọ́ṣẹ́ yín, nítorí pé ẹni tó bá tẹpá mọ́ṣẹ́, èrè wà ńbẹ̀, àbí kò yé yín? Ọlọ́run ò ní fi eléyìí ṣàṣọ. So bá mi fún ọ lẹ́ńbílọ̀.
Excuse me, sir. Ẹ má bínú sí mi o, but èmi personally, sir, mi rò pé màá lè gba owó yẹn lọ́wọ́ yín this time around. Well, gbogbo ìtẹ́ tí ń fún wa náà, a kúkú fi ṣoríire, àbí?
Do you know what you are saying?
Ẹ má bínú ma. But excuse me, sir, tẹ́ bá gbàgbé, ṣe rántí pé this same owó tí Mr. Dele refuse, òun ló jẹ́ kẹ́ sack ẹ̀.
Are you out of your senses?
Bí lẹ́yìn tí Mr. Dele kúrò ń bí báyìí, ah, in fact, ó fẹ́ lówó ju yìí lọ, sir. Ẹ wò bí ìgbà tó jẹ́ pé ẹ ń lọ àsìkí wa ni, sir.
Excuse me, ma. Kò wá out of her senses. Ó mọ nǹkan tó ń sọ, òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ló ń sọ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò ní gba owó yẹn.
Ó rí ẹnu ẹ̀, ó mọ nǹkan tó ń sọ. Mo ti mọ̀ pé ẹ̀yin méjì, ẹ̀yin náà ni enemy of progress tó wà nílé iṣẹ́ mi. Kìdẹ́ ń ṣe ní kí òun ṣàná yín. Mo mọ̀ pé ẹ̀yin ni enemy, ẹ̀yin lọ̀tá tó wà nù ilé iṣẹ́ mi. Ẹ ó mọ nǹkan tó ń sọ, ó mọ nǹkan tó ń sọ. Mr. Ade, look here, tí wo ò bá gbà, ṣé báwọn tó pàdé gbà?
Ẹ sà, èmi máa gbà sà, èmi sì fowó sà, mo sì wà pẹ̀lú yín sà.
Wàhálà lùbáríkà ń tiẹ̀.
Àmì sà.
Ìwọ wọn fowó tó ẹ ọdẹ ọmọ rírì owó.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn oníranù kì í ṣẹjọ́ yín. Nígbà tá a gbé owó ká lẹ́yìn salary yín, tá a tún sọ pé kẹfì lè ṣe weekend. Ẹ mi ò gba owó ẹnu gbogbo wọn bí ẹnu asín. Ṣé wọ́n máa gbàjáre, my dear?
Ẹ fún un, kò ní ìdí ju yúnífọ́ọ̀mù kan yìí lọ, kò dẹ̀ ń gbọ́. Ẹ wò bó ṣe rí lára ẹ̀, kò ní ìdí aṣọ, kò ní ìdí bàtà míì, kò ní ìdí fìlà àbákú, laṣọ eégún ló wà lára ẹ̀ yẹn. So tẹ bá ń fún lówó, tẹ lo gbogbo kádàrá ẹ̀ tán, kò lè yọ lára ẹ̀, kò kúkú nídìí nǹkan kan, ẹ fún un.
Kí tẹ̀lé ń bá chairman rojọ́ fún un. Ṣé gbogbo yín ti ready ká máa lọ àbẹ́rẹ́? Ẹ jẹ́
á sọ pé gbogbo wa, ẹni tó bá ready kó ká lọ.
Èmi lọ o. Èmi ti ready o.
Ẹ sà, mama ti ń lọ.
Àyìnà. Margaret!
Margaret!
Ṣé àwọn ọmọ ìsìn ṣe sí mi?
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun, mo dúpẹ́. Ọkọ mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má kó lọ́dọ̀ bàbá o. Dákun, torí Ọlọ́run, má bọ́ ta o, má jẹ́ orí ọ o. Bàbá mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ojú mi ó dọwọ́ yín o, ojú mi ojú yín o.
Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀.
Ààbò ti wà lórí rẹ̀. Wọn ò bí ẹnikẹ́ni dá kó lóun fẹ́ wọ bí wàá mú. Èèwọ̀ òrìṣà ni. Ǹjẹ́ ìrajà kan rí tó lóun máa wọlé ti kìnìún? Èèwọ̀ ni, ẹ fọkàn yín balẹ̀.
Jọ ọkọ mi, ìwọ ni mo rí bá sọ̀rọ̀ o. Mọ́ kó lọ́dọ̀ bàbá o, mọ́ jáde o, mọ́ jẹ́ orí ọ o. Ṣé wọ́n pé lórí burúkú ni? Ó sì ní babaláwo tó ń ṣiṣẹ́ fún un, yóò sì mọ ọwọ́ kiri ni. Torí ẹ̀ mo ṣe mú ọ wálé alágbára. Mo mọ̀ pé agbára wọn ò jọ tó ra wọn. Dákun o, n ò ní fojú sunkún rẹ o. Bàbá, ẹ dákun, ojú mi ojú yín.
Màmí, ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù bíi ti bó o?
Àyà mi dẹ̀ ń já. Nítorí tí yín ni. Yín ló mọ̀ pé Bọ́sùn mà kì í ṣe ẹran rírọ̀. Ẹ mọ̀ pé kò gbádùn síbi kankan. Ẹ̀yin ní kẹ́ ẹ ṣọ́ ara yín, kẹ́ mọ̀ bí tẹ́ máa rìn sí.
Kò lè ré mi mú. Ìwọ náà mọ̀ ìyá tó ní. Mo mọ bí wọ́n ṣe yanjú ara mi. Kò lè rí mi mú. Ìwọ ni kókó, ṣọ́ra rẹ mọ́ bòde. Torí pé Jésù ń bẹ lẹ́yìn tèmi.
Ọ kí là ń sọ, kí lẹ̀ ń sọ? Eléyìí tó ti gbéṣù mí yìí, ṣó mọ ẹni tó ń jẹ́ Jésù kankan?
Bàbá, ojú mi ojú yín.
Ẹ dákun.
Ẹ mọ̀ lọ.
Ṣe Ẹ ṣeun.
Ọ̀yá nìṣó.
Mami, Ẹ take ara yín o.
Ọkọ mi. Ó dáa, kò burú.
Ọlọ́wọ́ sọ yín.
Àmín o.
Olúmọ̀lẹ́ ó sọ yín o.
Àmín o.
Fúnwé kò dúró kí n dáná kó jẹ máa ti ro kàtó wà àti jẹun kó ń kánjú.
Ibi tí mo fẹ́ lọ yẹn ni ẹ wo dá, ẹ wo ọmọ dírẹ́fà burúkú ìgbà yẹn tí mo ní kó tètè dé, tí mo dẹ̀ sọ fún pé aago 2. Wo, aago 2 ló ti fẹ́ lù yìí. Aago 2 ní ìpàdé tí mò ń lọ. Mo dẹ̀ máa lọ gbé káàpù sìn ni, màá máa lọ, mi ní lè jẹun. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, jọ nítorí Ọlọ́run, owó yẹn má jẹ́ ó pẹ́, torí Ọlọ́run, mo nílò rẹ̀ báyìí ni.
Ìburú, mo ti gbọ́. Àwọn ọmọ fẹ́ kọ̀ rántí kìíní kan mẹ́ẹ̀gbárù ẹ̀ lọ́wọ́ rẹ̀ rí kẹ́ mẹ́ẹ̀dá padà o, àbí mo ti yá kan lọ́wọ́ rẹ̀ rí kẹ́ mẹ́sàn.
Ó lóòótọ́, owó ló ń bojú ọ̀rẹ́ jẹ́. Mi kàn fẹ́ kówó dájà sílẹ̀ láàárín mi àti ẹ. Bá mi sáré sí jọ, dákun. Owó yẹn tó ti jáde.
Mo sáàmù ẹ̀kún wọn fẹ́ kọ́ rántí bíi mẹ́jọ nìkan sí Ọlọ́run àṣẹ ìbùrú, tètè máa lọ, bá mi kí wọn mọ o.
Ó dà.
Adélé láyọ̀ o. Ṣé mo yá kan lọ́wọ́ rẹ̀? Ìgbẹ́jọ́ lọ́wọ́ rẹ̀.
Àdùnní ọmọ yẹlẹ́wà.
Ah ah, mi ìdá ẹ mọ̀ o.
Ẹ tún dẹ̀ gbọ́ mi náà mọ̀.
Ẹ túmọ̀ èmi mà.
Ọkọ mi, ojú mi ti lọ lára yín ni.
Ìyá ojú yín ti fò nìyẹn. Ọ̀yá àdúgbò lọ wọlé ká gbé yín débi tẹ́ lọ wà.
Ẹja gbé yín dọ́nà, ẹ máa bọ̀, ẹja gbé yín dọ́nà, ẹja gbé Káàbù bá wò níbi táwa wà máa gbà kẹ́, èmi ò gbà kẹ́wọ́ káàbù alẹ́ máa bọ̀.
Káàpù náà mò ń dúró dè.
Káàbù kẹ̀, kí lẹ fẹ́ fi káàbù ṣe táwọn ọmọ yín wà ń bí? Ẹ wọlé.
Ẹ máa bọ̀, ẹja gbé yín lọ síbi tẹ́ ẹ lọ.
Mo ní ká wọlé, ẹ gbọ́ ni.
Ah ah, ọkọ mi, ṣé tagídí ni?
Ẹ wọlé jọ, kí ló ṣe?
Àbọ̀ màmá, kí ló dé Àríkẹ́ wọlé ẹ ló ń ṣe bí báwo? Ẹ wọlé sẹ́ẹ̀, kò yé yín. Ẹ máa ṣe bí pẹ̀. Ẹ kó sí yín kẹwọ́ máa fún yín gbàlẹ̀. Wọnú mọ́tò ìyá yìí kò kó sí. Wọ́n mọ́tò ọbẹ̀ bóyá.
Ẹ káàsán. Wọ́n lẹ̀ ń béèrè ṣe. Ọkọ mi ò sí nílé. Láti àná ni wọ́n ti travel, wọ́n dẹ̀ máa lò tó 6 months kan tó pa. Ṣé kò sí?
Yéè, ayé mi bàjẹ́.
Ah, oṣù 6. Ṣé kò sí?
Ó wà.
Ẹ kí ló wá dé o?
Ayé mi ti bàjẹ́ mà. Chief ló promise mi pé tí wọ́n á gbowó láàárọ̀ yìí ni mà.
A máa ń gbọ́n pọ́n máa ń ṣàánú torí ẹ̀ la ṣe wá mà.
Ẹ̀yin kọ́, kí ló ṣẹlẹ̀?
Kúnlé lorúkọ mi. Mo ṣe parí tailor, mo dẹ̀ fẹ́ ṣe freedom torí irinṣẹ́ mi náà mo ṣe wá bá chief.
Mọ́mí, ẹ̀ wò, ṣe tẹ̀lé nǹkan tẹ́lẹ̀ ń sọ ó dáa. Ṣé rí mi dóò náà, the last time tí mo wá bá chief mi báyìí, àwọn ló promise mi o, mi lówó kẹ̀kẹ́ nílẹ̀ ń tọ́ lọ́hùn, ṣùgbọ́n ìtókù lọ ni wàá gbalẹ̀ mi. Òun gángan ló gbé mi débi báyìí lẹ́nu ẹjọ́ torí ọlọ́mọ mi, bàbá yìí máa lé mi.
Ayé tèmi má ti bàjẹ́. Ara màmá mi ò máa yá. Wọ́n wà lọ hospital, wọ́n dẹ̀ ti promise mi pé wọ́n máa fún mi lówó operation. Ah, ayé mi ti bàjẹ́. Mọ́mí, ṣé bí mi ṣe wà yìí? Daddy promise mi lọ pé àwọn sanwó school fees mi. Bó ní kí n ṣe rí ẹjọ́ máa.
Ẹ wò, ẹ má sunkún lè tètè, ẹ wá máa lọ torí ọlọ láti èní lọ títí oṣù 6 tí chief máa fi dé, ẹ má dénú compound mọ́.
Èmi o, ẹ wo ìyá wa, Ọlọ́run ò ní Bayọ̀ yín jẹ́. Ṣé ní gbogbo ọdún sọ látàárọ̀ kò kàn mí o. Ètò kàn mí ní kẹjẹ ẹ̀rọ ìwọ̀nba tí bá gbà mí ni máa ń fún ìyàwó àtọmọ òun la máa fi ń jẹun. Mo ní kí n rú wọn, mo ní kí n wọ sí kí n lọ́ máa ta popcorn yànnà pàjá ni.
Ẹ ti lọlé, wọn ò jẹ́ kẹ́ wọlé àbí? Ẹ tún wá mi wá sí ọ́fíìsì. Next time tẹ́ bá tún ti wá síbà, bulldog màá ní pẹ́pẹ́ lè yín. Tó bá tẹ̀ fowó lẹ wá wá, ikọ̀ mi lẹ̀ ń rán. Ó yẹ ẹ pa sọ̀ fújà lọ. Tó bá tẹ̀ pé owó lẹ wá, ẹ má tẹ̀ pé kí ló dé? Ṣé wọ́n tó ti kú sí kí ló dé? Ẹ máa lọ.
Mummy, ẹ máa ní sùúrù fún daddy o. Daddy, ẹ má bínú. Ṣẹ̀rí mummy, daddy náà wọ́n fẹ́ ṣoore, ẹni kó má ṣoore. Èmi ọmọ yín gan pàápàá, ṣé ó dáa kí n lọ síbi kan kan fẹ́ ṣe mí lóore, kéèyàn kan ní kó má ṣe mí lóore? Báwo lẹ́yìn gan ṣe máa feel? Ẹ́ tẹ́ni kí daddy má ṣoore, àti wípé ẹ̀yin méjèèjì, ó yẹ kó ara yín ti yẹra yín o. Ojoojúmọ́ ojoojúmọ́ èmi ni mo máa parí ìjà fún yín.
Nǹkan tó yẹ kí n ṣe kẹ́yìn méjì kẹ́ wá parí ìjà fún mi, èmi ni màá máa parí ìjà fún yín, ṣó dáa bẹ́ẹ̀? Ẹ ní sùúrù o.
Tinúọlá, kò lè yí ẹ. Ọmọdé ló jẹ́. Bàbá ẹ̀ ti fẹ́ sọ mí lórúkọ nígboro. Wọ́n ní oṣù ògùn wo ni, wọ́n ní owó tó ní ọtẹ nídìí, wọ́n bó ṣe fún òrìn lówó lówó ẹ̀ pọ̀ sí i. Ṣó fẹ́ sọ mí lẹ́nu ni? Ṣóun nìkan ló máa kọ́ lọ́wọ́ ni? Tó bá tẹ̀ fẹ́ ṣọ̀rẹ́, á kọjá lọ sí motherless home, á lọ ṣọ̀rẹ́ fún wọn.
Gbẹgbẹgbẹ sọ̀hún, ta ló ń tẹ̀ nǹkan dì í? Bẹ́ẹ̀ máa sọ ìsọkúsọ tí nǹkan tó ju yóò tó tẹ́ máa sọ ó rí pé ó pé ní òde stupid. Ah, ọpọlọ eléyìí ti yòrò náà. Tó bá sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn níta, ṣé ó yẹ kí wọ́n tún máa gbè wọ́n lẹ́yìn? Kò máa bá mi nínú ilé báyìí, ẹ wọ́n jọ ń sọ pé wọ́n ń sọ nǹkan báyìí, kò yẹ kí wọ́n fáyà wọn bẹ̀. Wá dúró síwájú, dúró sẹ́gbẹ́ mi, ó bẹ̀rẹ̀ sí ní sọ wótò wótò wótò.
Ẹ wọ́n ní òlè fáìsì wọn, ìyàwó tẹ́tẹ́ lé mi nínú tó kìíní kan níbo ló wà lórí ọ̀rọ̀ yìí ọ̀dọ́ ṣe kúrò nílé. Etí mi ti kú gbòòrò, etí mi ti kú, ẹ̀ lọ́ọ̀fìsì ẹ̀ lọ bí òde nígbà pé iṣẹ́ ti gbọ́.
Mọ́mí, ẹ̀yin tẹnumọ́ nǹkan tẹ̀ ń tẹnumọ́ ìṣó dáa kí wọ́n máa sọ níta pé dájú ṣògùn owó, kẹ́yìn náà máa bá wọn sọ pé wọ́n ṣògùn owó. Kí ló ń jogún owó níbì kan? Tó bá ṣògùn owó, káwọn náà lọ ṣògùn iṣẹ́.
Eré ò ní yé ṣoore tó bá jẹ́ lórí ìyẹn ni ìyá ẹ̀ ni kò bá sọ̀rọ̀, because gbogbo àwọn èèyàn tó wá mi wá ló ti fojú lé wọn lọ. Bí ò fojú lé wọn, á fara lé wọn lọ. Ó fẹ́ lé gbogbo èèyàn kúrò lára mi, àníyàn lèmi ò ní tolerate. Ẹ̀dá tọ́lọ́run dá mi ní pé kì í ṣoore, àti ọba ti gbọ́ oore wá bá mi, ó di dandan kì í ṣe fún wọn, nítorí pé ojú ló ń rojú ṣàánú. Èmi gbọ́ngbọ́n nǹkan tójú mi rí kí n tó dé level tí mo wà yìí. Èèyàn kò wà á ní gbèsòrò wa tó bá wà ń kápá mi láti ṣe kì í má ṣe. So gbogbo èyí tó ń sọ yẹn, òun wọ̀mù ni o, òun wọ̀mù lásán ni, kò tẹ́ ràn mí rárá rárá rárá.
Mi ò ní gbà. Èmi kò ní gbà fún yín.
Nínú ilé ta ni?
Àjọkọ mi.
Ó ra sìmẹ́ǹtì bá mi kọ́lé ní àbóyá mi blọọkì.
Èmi kò ní gbà fún iṣẹ́ ti gbọ́.
Ẹ tó bá gbà wá dẹ̀ fi inú ilé mi sílẹ̀.
Mi ò sílẹ̀.
Wá fi inú ilé mi sílẹ̀ ni.
Kí n máa kọjá lọ nígboro, kí n má lè rìn mọ́. Ẹ wo ìyàwó ẹgbẹ́ ṣògùn owó. Ẹ wo ìyàwó ẹgbẹ́ ṣògùn owó. Èmi ò ní gbà fún yín o.
Ẹ tó bá gbà wá dẹ̀ fi inú ilé mi sílẹ̀.
Mi ò sílẹ̀.
Wá fi inú ilé mi sílẹ̀ ni.
Daddy,
Wọ́n ló máa sọ fún mi nǹkan tí máa ṣe inú ilé mi ni. Ọjà ń sọ à ń sọ oṣù pé ò ní gbà, ò ní gbà fún àwọn wo. Ó yá mi lówó blọ́ọ̀kì ni.
daddy,
Àtìgbà tí mo ra plọ́ọ̀tì 60 by 120 mi, ṣó wà ń bẹ̀?
daddy, ẹ má bínú, ṣe ti gbọ́. Mọ́mì, ó ti tó, ṣe ti gbọ́, èmi ìjẹ́jọ́ má bínú, àbí kí lẹ fẹ́ kí n ṣe?
Dáàdì Tinú, áwò tí mò ń rí ẹ máa rí ẹ. Ẹ rí nǹkan tí mò ń sọ. Ẹ má sọ wáyé lórúkọ torí Ọlọ́run.
Ìwọ ló fẹ́ sọ mí lórúkọ.
Mọ́mì,
Ìwọ ló fẹ́ sọ mí lórúkọ because bó ṣe ń lé wọn padà yẹn, wọ́n máa rò mí bóyá tòótọ́ ni mò ń tẹ́ǹdì. Tí mo dẹ̀ mọ́ pé mi ò tẹ́ǹdì.
mọ́mì.
Ah, what is it? Kí ni pàápàá? Ṣo fẹ́ fún mi lápá tẹ́ńṣọ̀n ni lórí owó mi?
Ẹ má fura yín lápá tẹ́ńṣọ̀n.
Má ṣàánú.
Ẹ mọ̀ pé ẹ sọ̀rọ̀ ṣá. Tẹ́ ń ṣe ibi ẹni tó ń direct film, tẹ́ ń káwọ́, tẹ́ ń dẹ̀mọ̀, á fún yín gbáyà, ẹ máa sáré dákú.
Ṣé bá ń bí látàárọ̀ ń sìn ẹ fẹ́rẹ́ fẹ́ dákú ẹ rí kú dàbí.
Ẹ wá màmá, kí ló ń ṣe yín? Èyí wà lọ́lọ́run tẹ́ wá ń ké pé ń bí. Ṣé bí jọ mọ́ṣáláṣí lójú yìí nàbí bí jọ ṣọ́ọ̀ṣì ni? Ẹ má ṣọwọ́ bẹ̀rẹ̀ mọ́. Wọ́n ní ibo lọmọ yín wà, ẹ sọ̀rọ̀.
Ẹgbọ́n wọn tí mo sọ fún yín, ibo lọmọ yín wà? Ẹ jẹ́wọ́ àbí? Smart. Ilẹ̀ aláì.
Alpha boss.
Bàbá.
Ṣé kí n sọ ibi tó gbọ́ mi pamọ́ sí?
Aláì wọn sọ fún ọ, wọn sọ wọn kan, ìyá yóò sọ̀rọ̀ náà.
Ìyá wọn ló jẹ́wọ́.
Ìmọ̀ bí tó wà ní.
O lè má mọ reason tí mo ṣe ń wá ọmọdé yẹn. Oògùn owó ni mo ṣe. Owó tó ń ná, tèmi náà ń ná. Oògùn owó ni mo ṣe. Ìwọ ìyá ìdẹ ló sún mi débẹ̀.
So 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 so.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́ ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, má jẹ́ kó lọ lórí dójú tì yín. Ẹ wọ, ẹ má pariwo mi ládùúgbò. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí Jùmọ̀kẹ́ lọ.
Bọ̀sún, Bọ̀sún, mọ̀jẹ̀ láìfi rẹ̀ o. Ṣọ́ ara rẹ o. Wú ọmọ tó pọ́n tòkè tilẹ̀, wò bó o ṣe jẹ́ òṣì, ó sì dúdú mọ́ ọ láàánú ilé.
Ẹ jọ̀ọ́, ó yìí máa pọ́n padà.
Ó dáa.
Ẹ wọ, èmi náà ń gbìyànjú gbogbo bí tí mo lọ. Wọn ò tí fún mi iṣẹ́ ni, but ẹnìkan ti promise pé máa rí iṣẹ́. Mo fọlọ́ ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Ọlọ́run bọ̀ ṣe, Ọlọ́run bọ̀ ṣe. Lọ́dún èwo sórí ládùúgbò mi wọ́n ti pè mí ìyá Jùmọ̀kẹ́, ṣé bó ṣe máa wáyé ọmọ rẹ̀ tí èta rèé sọ̀rọ̀ àwọn ṣàwáwù rẹ̀ wọ́n ń bọ̀. Ọlọ́run fọ́ ṣàwáwù rẹ̀ sọ́gbọ́.
Honey, you heard what she's saying.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí nǹkan tí mummy bá ti sọ náà ni màá ṣe.
Yóò dà fún ẹ̀mí mo bí ọ ń sọ Ọlọ́run ó pèsè ṣàwáwù tiẹ̀.
Honey, something like this with us before.
Ń sọ.
It was.
Nítorí ìwà olè alájẹbánu olójú kòkòrò tó ń hù, ìwọ ló lé mi débẹ̀. Ìwà tó wá wù yẹn ó jẹ́ kí n ní problem pẹ̀lú oṣó tí mo ṣẹ́. Ẹyọ kan tó dẹ̀ lè tún ọ̀rọ̀ yẹn ṣe ni kí ọmọ ẹ ṣe nǹkan tí mo ní kó ṣe, ṣùgbọ́n refused. Ẹni bá da fánù la fi máa kọ. So, okay. Tí èèyàn bá jẹ́wọ́ bí ayé òsì jẹ́wọ́, kí ló ń fẹ́?
Wọ́n fẹ́ kú nìyẹn.
Ìyá wọn ló ń fẹ́ kú. A máa wá o, a lè máa rí. AK smart.
Bàbá.
Ṣé ẹ̀ ní rí ni?
Bàbá, ó ṣú ọ̀jù. Àwa ilé obìnrin wá nǹkan oṣù ẹ̀, a máa wá wọn ẹ̀ rí, ó ṣú ọ̀jù.
Dákun, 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 dákun. Ìmọ̀ bí tó wà ní, dákun, dákun, wọ́n pa mí, dákun.
Ẹ wá ọmọ yẹn fún mi within 24 hours.
No problem, sir.
Eléyìí tí ẹ ti bá bó ìwà ọ̀ líbà mọ́ ògbà.
Nígbà tó ní kó jẹ́wọ́ tí ó jẹ́wọ́ sí i, ló ṣáà ti fi kú ṣèbàjẹ́.
Alájẹṣẹ́kù.
Kò ní bàjẹ́.
Alájẹṣẹ́kù.
Kò ní bàjẹ́.
Ẹ̀yin Mr. Délé, ìtorí la ṣe pè pàdé nìyí, nítorí pé gbogbo ẹgbẹ́ àfinúkonú àfikùnlukùn, a ní ó yẹ kẹ́kẹ́ ló ràn yín lọ́wọ́, nítorí pé ẹ ní ìdìrànlọ́wọ́. Kò dé nídàá káwọ ẹ̀rọ ẹgbẹ́ ká máa wò yín báyìí, òun la ṣe pè ìpàdé yìí. Ẹ̀yin ìyá òjò. Ẹ gbówó ọwọ́ yín wá. Ẹ kí ló wà bẹ́ẹ̀? Ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí. Ẹ jọ, ta ló ní?
Gbogbo ẹgbẹ́ sẹ́yìn àpapọ̀ ní kábíyèsí.
Mr. Délé, ó yẹ lọ jókòó. Ó yẹ iná ẹgbẹ́ tí wà. Ẹ̀rọ kí ló wà bẹ́ẹ̀? Ẹ ṣí. Ẹ jọ, ta ló ní?
Mr. Délé náà lówó.
Ẹ̀yin ẹ sílẹ̀ má ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí. Ẹ̀yin Mr. Délé o, ẹ wá yẹ̀ wò.
Owó.
Ẹ̀yẹ lẹ́yìn náà wò.
Ah, owó ńlá.
Ẹ̀yin lẹ ní.
Alájẹṣẹ́kù.
Kò ní bàjẹ́.
Alájẹṣẹ́kù.
Kò ní bàjẹ́.
Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́. Ẹ ṣeun, ojú òní tì yín fún ìrànlọ́wọ́ yín o. Ẹ ṣeun, ẹ jẹ́ tètè máa máa lọ. Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣe díẹ̀ díẹ̀ o, ẹ rọra o. Ẹ̀yin alájẹṣẹ́kù.
Kò ní bàjẹ́.
Alájẹṣẹ́.
Ẹ dúró náà, ẹ fún ọmọ alágogo dèdè, ọmọ alágogo òjé.
Àtẹ̀fún àtẹ̀dì, ẹrú olúfẹ̀ ni wọ́n.
Kí ló dé? Ìfura sì lóògùn agbá o. Wọ́n ní páńṣẹ́ òfura páńṣá jáná.
Àjọ òfura àjájìn, bónílé ò bá fura olè ní oko. Tí mo ṣe iná tó.
Má jẹ́ ṣe bẹ́ẹ̀, èdè òní mú mi, èdè òní dì mí. Ó yá, ọfẹ́ fò, ọfẹ́ fò, ó yá, mo ní kó gbéra, ọfẹ́ wá gbé mi rìnrìn àjò ọfẹ́.
Abájọ tara fún mi lóòótọ́ ni pánsá òfura pánsá jáná, àjọ òfura àjájìn.
Ẹni sùn, kí ló dé? Kí ló dé?
Stay out of this. If you don't stop, I will gun you down.
Ọ yìnbọn fún mi. Gbélé yìí ò tiẹ̀ gbédè tèmi dáadáa. Ṣèbí yóò bá ní wọ̀ ìbí rà lọkọ sẹ́ẹ̀kẹ́ yìí. Kò fẹ́ kí ni tẹ́ ẹ wá ṣe ní? Ilé àwọn lẹ wà.
Ìyàwó ọ̀gá wa ni, a gbọ́dọ̀ jọ dé barracks. Ẹ̀yin tó dábàá fún àjọ lọ ni.
Ọ̀gá, kí lè bá bàbá yìí sọ? Let's go.
Ó tún wá tó yín bẹ́ẹ̀. Ẹ rí i pé kọ́kọ́ bá léwé iná ń jó ni. Ẹ yóò mọ̀ pé ìwọ ti kẹrẹkẹrẹ ni. Ẹ kò ní pẹ́rẹ́ tí ẹ kó má wọ̀. Ẹ rí ẹ wà padà sọ́dọ̀ ọ̀gá yín. Ṣé ẹ ń gbọ́ mi yé? Ẹ sọ fún pé ń tẹ́ ẹ wá wá sí bí o, ẹ bá ń bí o, kí n mọ́ sọ. Àwọn ẹranko já já sí.
Bàbá.
Àwọn ajá ìjọba lórí òun, ó rí bọ́ ti ń gbó wọ́ wọ́ wọ́.
Wọ́n máa ti lọ. Lọ bẹ ṣe.
Ẹ fọkàn rẹ balẹ̀, kò séwu. Àbí kí ní kí mọ́tò wọn lana?
Ìwọ jẹ́ kó máa lọ. Wọ́n ṣe bọ́n lédè òkè mú sójà ni.
Àbí kí ní kí mọ́tò wọn lana mọ́ ọ lára? Kí ní ọ̀nà lọ́kọ̀ gbiná.
Ẹ jọ̀ọ́, ṣé wọn ò tí ì dé náà ni? Wọn ò tí ì dé
Rárá rárá.
Kò sí ní amarẹ tó lọ yàgbẹ́, amarẹ tó lọ yàgbẹ́. Ọkùnrin náà ṣẹlẹ̀ tẹ̀ ń dúró. Láì ṣe obìnrin ṣáà náà ń tọ́ pancake lé ni.
Mr. Adélé, kí ló kẹ́ tó pẹ́ tó báyìí?
Ẹ dákun, ẹ má bínú, mo fọlọ́run bẹ̀ yín, ẹ dákun.
Hello, Táyọ̀. Kí ló ṣe é tó ń ké? Kí ló ṣe màmí? Ibo ni wọ́n wà sí báyìí? Ó dà, mọ́ bọ̀, mọ́ bọ̀, mọ́ bọ̀, mọ́ bọ̀, mọ́ bọ̀. Dúró bọ̀, dúró dè mí lé, mọ́ bọ̀. Yé, mo dáràn.
Olórí, kí ló ṣẹlẹ̀?
Wọ́n lára màmá mi ò yá. Mi tẹ ọ̀ bóyá wọ́n ti kú, bóyá wọ́n ti torí báwọn yẹn ṣe ń sọ báyìí, ó dà pé wọ́n ti nǹkan kan ti ṣẹlẹ̀.
Ọlọ́run ní jẹ́.
Ẹ wo, ẹ wo, mo tọrọ gáfárà, mi nílé fìyà mi lẹ. Ẹ jọ̀ọ́, mo fọ́ Ọlọ́run bá sí, Ọlọ́run aṣọ yìí. Ẹ wò ó, dàbọ̀, Ọlọ́run aṣọ yìí o. Dẹ́fà rọra sáré, fámìlì ló ń kó.
Kò sí wàhálà, kò sí wàhálà. Lọ́jẹ̀ bọ́.
Ẹ jẹ́ àlọ́.
Irú àfù mọ́tò ìwo ló gbé sójú ọ̀nà báyìí náà nà?
Ọmọ pé mọ́tò wọn wà òkè, ó dẹ̀ gbé sọ́nà. Kí ló dé náà?
Ṣé mi náà mo panú ẹ̀ ní ẹ̀yà ìgbé fúnra ẹ̀ ló kú.
Ọjọ́ tí ń lọ náà, tètè ṣe.
Ẹ ṣe sùúrù, mò ń bọ̀. Ṣé mi náà gbàdúrà kó panú bá ṣe ń lọ ni?
Ọlọ́run, gbogbo nǹkan báyìí, mo hate ẹ̀.
Ẹ ní sùúrù jà, ẹ jẹ́ ká máa farabalẹ̀, Ọlọ́run aṣọ adébí tá a lọ.
Ẹ jẹ́ ká lọ, àbí?
Ẹ wọlé, ó máa start, ó yẹ kó ṣiṣẹ́ báyìí.
Ẹ wọlé, ẹ wọlé tí ẹ wọlé.
Ee, driver, ẹ rọra máa sáré, eré ìpọ̀jù o, láyọ̀ la fẹ́ gúnlẹ̀ o, ẹ jọ̀ọ́ o.
Ẹ fi rẹ̀ jẹ́ kó sáré, Ìjẹ̀bú là ń lọ, ọjọ́ tí ń lọ.
Ẹ má jẹ́ kó sáré, ẹ má jẹ́ kó sáré o.
Kí ló ṣẹlẹ̀? Eré mélòó mò ń sá jáde?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ló pọ̀ jù lórí mọ́tò.
Ẹ má sáré o. Ẹ jọ̀ọ́, ẹ má sáré o, ẹ jọ̀ọ́, ẹ̀jẹ̀ fọ́ṣọ́ ni o. Ó ń ro tókítókí báyìí lórí wáyà o.
Bí mò ń sáré báyìí ni, ṣé mi ò ẹ̀yin lè máa kọ́ mi driving ni.
Ẹ ṣàánú mi o. Ẹ ti sáré jù.
Dírẹ́fà, ẹ rọra o, ẹ rọra o, ẹ rọra, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o. A ní kẹ́ rọra sí ẹ̀. Ẹ wo, ẹ ṣe sùúrù, àbí kí lè wá ìyá? Àwọn èèyàn lẹ kó sínú mọ́tò yà ń ṣẹran náà. Jésù! Ẹ rọra, ẹ ṣe báyìí náà.
Wá kí ló ṣe bó la ní ẹjọ́ sáré yìí tàbí.
Ẹ̀rọ yìí pọ̀ jù.
Ọjọ́ lọ.
Ṣé pé gbogbo wọn tó wà ní mọ́tò yẹn pátá tó lọ pàtí, gbogbo pátápátá náà kú?
Ṣé bórí lókè mi náà yọ? Ṣé bá jọ fẹ́ lọ ni? Bá ṣe fẹ́ wọ mọ́tò báyìí bí kọ́ọ̀lù ṣe wọlé sí inú fóònù mi nìyẹn. Ló bá di ẹ̀yìn ìpè màmá mi. Wọ́n ní màmá mi ò pé ó wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Kó tó kó mi lọ sí mi ṣe tẹ̀lé wọn nìyẹn. Kó má sí ẹni nípa wà nínú wọn. Mr. Délé nìkan ni mo gbọ́ pé ó yé ní gbogbo wọn. Òun náà sì wà lọ́sibítù. Bó máa kú ni bó máa yé ni mi ò mọ̀.
Ẹ máa gbá orí yín mú báyìí, kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ orí. Tí ò bá ń ṣe kọ́ọ̀lù tẹgbà yẹn tó kó yín yọ pápátá, kí làá bá máa sọ báyìí?
In fact, nǹkan kan tẹ́mi fẹ́ kẹ́ bá mi tẹkọ tí mo kọ̀ nídìí wọn lọ́wọ́ yín fún ni pé àtìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, mọ́mí ò jẹun wọn mu. Gbogbo nǹkan tá à ń gbé wá fún wọn, wọ́n sọ wọn jẹ́, wọ́n sọ pé àwọn ò ní appetite. So ẹ kọ̀ jọ, gbogbo oúnjẹ yẹn kàn waste ni. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀ kán jẹun, kán jọ.
Ṣe lóòótọ́? Ah ah. Mi ì tí ẹ gbọ́dọ̀ gbọ́ yẹn. Àwọn tó máa ti kú tí máa ti kú. Ẹ́ torí tọ́lá Ọlọ́run, ẹ jọ̀ọ́, okun ló la máa fi ń gbé tìta. Ẹ dákun torí tọ́lọ́. Sórí nǹkan tó sọ yẹn lójú mi kòrókòrò báyìí ni kò lọ wọnú lẹ́sìn kíákíá, kó pògì, kó fi mílìkì sí abẹ́ mi, mílìkì ńlẹ̀.
Ó wà mà.
Kíákíá kíá, ó yá yá yá, ojú mi báyìí lẹ ṣe máa mú.
Ẹ ṣé mà.
Ah ah.
Ìgbà tí mo ń lọ, kò sí nǹkan tí máa ṣe sí.
Ẹ pẹ̀lẹ́, Mr. Délé. Ẹ rọra o. Ẹ pẹ̀lẹ́. Màá ní irú eléyìí mọ́ o. Ẹ pẹ̀lẹ́, ṣé ẹ̀jẹ̀ ń lògùn yín dáadáa?
Tí ìyàwó mi bá délé, màá jíṣẹ́ pé ẹ wá, ṣé ti gbọ́?
Ó dà.
A ní fúrú ilé ìfisàn fúnra wọn.
Àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ó dà. Ẹ má bá ń kí wọn tán bá dé.
Wọ́n á gbọ́ mà.
Kẹ́dẹ̀ máa lògùn yín dáadáa, ṣé ti gbọ́? Ó dà. Kò burú, màá tún máa dé bí o. Ó dàbọ̀.
Ó ga o.
Báwo ni ọ̀rẹ́?
Mo wá pàjáre.
Báwo ni business?
Èmi ò mọ kí ló báwo ni omi ṣe máa ń lẹ́nu ẹ̀.
Ó kú dá lára títa wa yìí, omi ló dáa jù lára ọ̀rẹ́.
Àìsọ.
Omi ni, omi ló dáa jù lára.
Èmi náà máa bẹ̀ sí ni máa káṣá tiẹ̀ náà sí.
Ó better bẹ́ẹ̀, ó better.
Máa bẹ̀ sí ni máa mú omi. Àwọn tó bá ní extra, èmi náà máa ń mú àwọn tibí yẹn.
Èmi ò lè ní àbí ó tọrọ ni.
Chief, chief, that reminds me. Kí ló dé tó jẹ́ pé this time around ẹ promise mi ní nǹkan ẹ̀dẹ̀ wá mú ṣe? Ẹ kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà. Kí ni mo ṣe?
No, mo ní problem pẹ̀lú fóònù mi tó ẹ̀ mẹ́ náà.
Really?
Yes. Mo ṣe pick eléyìí, mo ti lo tipẹ́tipẹ́, mo á lọ mu. Ó ṣe kí n wá gbàgbé. But ìyẹn ò ń ṣe big deal náà, ṣe bó mẹ́ńtò ní. Àmọ́ bóyá wá sọ́n sí sí báyìí, kó tó kó mẹ́rin ló máa rà láti.
Hey, mo ti trust yín jù. Ẹ ṣé, darling. Ẹ ṣé.
Kó tó kó mẹ́rin. Béèrè ìwọ náà bèrè tó bá wọn ẹ lọ́wọ́ babaláyé ni o. Ó ṣe owó ní ẹ kò jẹ́ báwo bẹ́ẹ̀ wo bóyá lọ wọ àǹkárá bíi ti àwọn ará kiri wọn tán ló ń tó láì ní mọ orúkọ àwọn olóyìn ẹ̀ náà bọ̀.
Àwọn ọmọ kan tó kàn ṣe wọn, mò ń bá wọn ṣeré di náà sùn sẹ́yìn, mo rẹ́yìn sí wọn gan àwọn owó.
Ó rẹ́rìn sí i, ó lejú, àbóyá ẹ̀rín tiẹ̀ náà kan.
Ẹ̀rí mi lè wá kàn ọ́.
Ọ̀rẹ́, ó yẹ pé kò mọ̀ pé mi ò kúndùn obìnrin tó gbogbo yìí. Ìgbà tí mo gbọ́ pé wà ní club house mi báyìí, mo ṣe ní kí n yọjú sí ẹ.
Ẹ kò sí wàhálà.
Ọ̀rẹ́, mo ní mọ́tò fún ìyàwó mi. Nǹkan tí mo ṣe yọjú sí ẹ nìyẹn.
Mọ́tò?
Bẹ́ẹ̀ ni.
Má bèrè ọ̀kan lọ́wọ́ mi, owó tó bá yẹ kó fún ẹ, èmi á ṣe yẹn fún ẹ. Ọ̀rọ̀ business ló délẹ̀, mo gbọ́dọ̀ rẹ̀. Ẹ̀rọ mọ́tò ló fẹ́.
Blue colour jeep ni mo fẹ́. Ó dàbí kan tó like ni.
Mo lè ní mọ́tò kan lọ́wọ́ sí Highlander ni. Ó bad.
Lóòótọ́.
Ẹlẹ́dà. In fact, with luck la fi rí mọ́tò yẹn rà.
Lóòótọ́.
Ó dà pé ẹni tó ń lo àwọn tó bàbá tó máa ń ṣe farming yẹn bẹ́ẹ̀ sì bí akókàn kó nílé ẹ̀ kó lọ farm, kó padà sílé, kó lọ ilé ẹ̀, kó padà sílé. Speedometer kọjá 15 kilo. Ó gbẹ jù.
Tó bá jẹ́ ẹni ṣe don deal, ìjọba mi gbé wá láàárọ̀ la.
Láàárọ̀ la.
Bẹ́ẹ̀ ni, sílé mi.
Kò sí wèrè.
Kíyàwó mi wò ó kó fojú kọ́ ní ẹ̀.
Èmi Owó ni wọn bá.
Ó yẹ kó mọ̀ pé bàbá àgbà làwa yìí nà.
Ẹ mọ̀ kàn tó sọ náà ni.
Owó ò ṣe problem. Confirm ni.
À á sọ̀rọ̀ lórí aago.
Màá jù sí ẹ.
A gbọ́dọ̀ jẹ́ káwọn yẹn gbọ́.
Màá jù sí ẹ. Màá jù sí ẹ.
Èmi kan mò ń wọ́n ní pé a gbọ́dọ̀ fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rán mẹ́ni. Kí ni kí sáré gbé àgbogbo amọ̀tẹ́ ẹ̀kọ́ lọ, wọ́n gbé mọ́tò lọ sí north. Báwo ló rí? Wọ́n náà lọ sọ fún blue colour.
Wow. It's beautiful.
Gbà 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 gbà.
Ah, thank you, my darling. Thank you. Wow.
No problem, no problem. Ọlọ́run jẹ́ kó mórí.
Ah. Lẹ́yìn tẹ́tí gba méjì tán lára mi, odidi ọmọ méjì.
Wà á kọ́ fún ọ̀rẹ́ mi náà ní tó máa bóun náà wọ ọjà chika ti gbogbo everything. You see, okay.
Ah, mọ́tò yẹn ṣe afrafra ọbẹ̀.
My dear, we love it.
I love it so much.
Ẹ ṣe ni o.
Ẹ ṣé gan sir.
Ẹ bá kìlómítà dẹ̀ ní òdà sí ìfẹ́.
Thank you, sir. Ah.
I appreciate you very much.
Ẹ ṣé gan ni.
Thank you very much. Ọmọ náà jẹ́ kó mọ̀ máa pọ̀ mi máa fi ẹran méjì mẹ́ta ọbẹ̀ sínú ọbẹ̀ tó mọ́.
Ẹ má worry, ẹran 10 ni màá fi sóúnjẹ fún yẹn, ẹ̀ẹ́dẹ̀gbẹ̀dọ̀ má jẹ tán.
Máa jẹ́ tán.
Ní ìtẹ́ ṣẹwárẹ̀ ní ìtẹ́wá wá, mo máa gúnyán fún yín ni.
Pẹ́pẹ́ láti gbé tí wà nù ẹ̀.
Èmi fúnra mi ni màá gún o, màá gún fún yín, màá tún kó ọ̀pọ̀lọpọ̀ ẹran sí ọkàn.
Máa jẹ́ ọ̀rẹ́ tí àwọn oníkà ló ṣe fàájì wa. Kò sí wàhálà, máa transfer owó yẹn immediately.
Àìsàn owó ṣe kókó lẹ́yìn owó owó ni.
Trust me.
Lẹ́yìn owó náà owó náà.
Wow, so happy.
Yéé pa.
Ìwọ ló fà náà.
Daddy ọ̀nà wọn fífa.
Nígbà tí mo ní kó wá join company yìí, ó refuse. Ó ní pẹ́pẹ́ sí ẹ fẹ́ ṣiṣẹ́ ní bank níbi tí wọ́n ti ń sọ meager salary fún ẹ. Kì í ṣe nǹkan tó dáa náà. Tó bá join ní by àjọ fọwọ́sowọ́pọ̀ kó lè dáa. Ó refuse, ó yarí àfi dọ́dọ́dọ́dọ́ bank iṣẹ́ bank. Ìwọ ló kù sí lọ́wọ́ náà.
Ṣé tí wàá rí ibi tí ọ̀rọ̀ yìí tiẹ̀ tó wá dé dúró báyìí, ó tiẹ̀ ti wá dá. I think I will come and take over my dad's company because popsi mi ló ní company. Mi ò imagine kí wọ́n gba oúnjẹ company daddy mi kọ́ máa ṣe máa ní kí n máa fill form or kí n máa sign. I can't take it anymore. It's irritating. So that pé màá padà wá fully, màá wá take over ní nǹkan tí màá ṣe nìyẹn.
Better, it's your choice. Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé wàá excuse me, èmi àti ọ̀rẹ́ mi fẹ́ sọ̀rọ̀.
Okay, sir. All right, sir.
Kò ṣe sùúrù ni o, kò ṣe jẹ́jẹ́ ni o, ètò tó ń kó kíní borí bí pẹ̀lú jáde yẹn.
Ọ̀rẹ́, báwo ni?
Mo wà okay, mo wà okay, mo wà okay. Mo need nǹkan kan very very urgent. Mo ra àwọn mọ́tò kan about àbí 16 vehicles. Owó tí fẹ́ fi clear àwọn pọ̀. Ó tó bí 27 because àwọn mọ́tò náà ńlá ni. Mo dẹ̀ ní 16 million lọ́wọ́ báyìí.
16 million.
16 lọ́wọ́ lọ́wọ́ mi. So gbogbo tó kù tí mo ní bí 11 million mo ní. Bó ṣe máa fún mi ní assistant ni mo ń bẹ̀rẹ̀ báyìí.
11 million. Ok, kò sí problem.
Màá bẹ̀ arrange owó yẹn, tí o ti gbọ́. Thank you. Àmọ́ nǹkan tó wà ń bẹ̀ ni pé nígbà tí àwọn ọkọ̀ yẹn bá dé, mo fi Ọlọ́run alààyè bẹ́ẹ̀, èmi ní kí n kọ́kọ́ rí mọ́tò yẹn o, ṣe ti gbọ́.
O lè mo mọ̀ pé bí tó máa end up sí náà nìyẹn. O ṣé o fẹ́ kíkà kọjá wọ́n jẹ́ ara ni? It's all right, yẹn ṣe big deal. Báwo la ṣe máa ṣọ̀rọ̀ owó yẹn sí?
Kò sí problem, send account number ẹ sí mi, màá make transfer.
Thank you very much. All right. You are always there. I know. I appreciate it. God bless you.
Jọ̀ọ́ o, má gbàgbé àdéhùn.
Sùúrù sùúrù náà fi yanjú nǹkan. Ọ̀rọ̀ ọmọ general manager àtọmọ ẹ má ṣe bẹ́ẹ̀ lé ẹ kàn ra fi sí àyè ibì kan wà jẹ́ kọ́mọ wà láàyè tí ẹ bí wọ́n ṣe ń ṣe nǹkan nìyẹn.
Idea ni máa lò.
Excuse me.
Tójú ẹ fọ́ ni.
Kí ni mí
Ṣé o ò ríran ni?
Who is this, for God's sake? Go back, this man.
Délé.
Kí ni mí ní gbogbo eléyìí sìn?
Délé. Ìwọ ló fẹ́ fi mọ́tò kọlu mọ́tò mi.
Mister, what's the meaning of all this rubbish you're doing? Get your car out of the road.
Chief, this is payback time. Ah, Délé. Ó mọ Délé ni.
Oh, Dele, Mr. Dele errand boy in office.
But Délé, ta ló fi mọ́tò ránṣẹ́? And níbo ló ti rí paper lace tó kó sí?
Ní ọjọ́ kìíní àná tí o fún mi ní sack letter, ó rò pé gbogbo ẹ ti pín, ó rò pé ó ti pín, àmọ́ Ọlọ́run ju ẹ lọ.
Yes.
Ṣé o ti wá yẹ báyìí sìn?
Okay. Ẹ sọ kí ni mí ní gbogbo nǹkan tẹ́ wá ń ṣe yín sìn?
Wo, mi ò rí tiẹ̀ rò, ọkọ ẹni mo bá lẹ́jọ́.
Chief, mo kàn fẹ́ kó mọ̀ wípé Ọlọ́run ti ṣàánú àánà, level ti change. Olówó ni ẹ o, àmọ́ level ju level lọ. Bàbá àgbà ju bàbá àgbà lọ. Ṣé o ti gbà bẹ́ẹ̀ ń sìn?
Wo mọ́tò ẹ, mọ́tò kelúkelú tó ń gbé kiri ẹ, ṣé o rí báyìí? Ń ṣe mọ́tò ẹ ń gbọ̀n tẹ ń gbà tí mo wò iye ń gbọ̀n gbẹ̀gẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀.
Ẹ wọ ẹgbẹ́ mọ́tò kan lọ́nà fún ọjà yẹn kó là kọjá jọ.
Wọ́n kò lọ́nà fún mi má ní.
Kí ni what's your problem? Get the hell out of the way jọ.
Délé.
My dear, ẹ wọlé jàre, fi nuisance sílẹ̀ jàre. Get out from the road.
Ṣáà kò lọ́nà fún mi kó lọ.
Kúrò lọ́nà. Ṣé ẹ̀kọ́ tó ní tòun tó pariwo? Òmò mọ́tò tà ní.
For your information, lowest car mi lélẹ́yìí ṣe I have bigger cars than this.
Get out, I don't want to talk to you jọ. Get the hell out of the car jọ. Get the hell out of the road.
Ẹ gbà mí, ìwọ Ọlọ́run, àṣé inú ìṣẹ́ àti ìyà ni mo tún jí sí. Kí ló dé? Ìbá ti máa sí máa sùn, kí ló dé Ọlọ́run? Irú ìṣẹ́ àti ìyàwó leléyìí. Ìwọ Ọlọ́run ṣàánú mi, yọ mí kúrò nínú ìṣẹ́ yìí, yọ mí kúrò nínú ìdààmú yìí, ìdààmú yìí pọ̀. Ah.
Ìyá ẹ̀jọ̀. Ìyá ẹ̀jọ̀.
Tó lọ wí ẹgbẹ̀rún sàmú rẹ, ó lè sàmọ́lọ̀ lọ́wọ́ ni, ẹ lè sàmọ́lọ̀ lọ́wọ́, ìwọ àtẹ̀gà ló gbọ́dọ̀.
Kí ló dé fẹ́ tẹ́ fi pariwo lójijì bẹ́ẹ̀? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ló ṣẹlẹ̀?
Àlá yẹn náà ni o.
Again?
Àlá tí wọ́n lá yẹn ni.
O mo ti sọ fún yín náà. Mo ti ń pé kẹ́ ẹ sọ fún pásítọ̀. Tó bá sọ fún pásítọ̀ òun sí gbogbo àlá yẹn, ó máa bá wa gbàdúrà gbogbo ẹ̀mí òkùnkùn tó ń jẹ́ kẹ́ lálàá yẹn. Ẹ̀ ní la mọ́.
Pastor, pastor, ah, my dear, you can't understand.
Kọ́ mi, ẹ jẹ́ kí n understand. Ẹ wò, tó bá ti di àárọ̀ ọ̀la, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ pásítọ̀. Táyé pé inú àwẹ̀ ló máa jù wá sí. Ó ti sún mi. Ẹ lè sùn everyday, ẹ máa máa tají, ẹ máa ní àlá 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 àlá. Ó dá ẹ sùn. Ẹ sùn.
Mo ti bọ̀.
Ó dá, jẹ́ àgbàdúrà. Ẹ jẹ́ àgbàdúrà.
Má gbà.
Ẹ jẹ́ àgbàdúrà.
Má gbà á, mò ń gbọ́.
Ẹ díjú. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ayérayé, ẹgbẹ́ ọ̀gá yìí lógo. Gbogbo àlákàlà ní orúkọ Jésù.
Bámidélé. Bámidélé.
Bàbá, mò ń dá yín lóhùn.
Bámidélé.
Mò ń dá yín.
Ẹ̀mí mo lọ bẹ́ẹ̀ lọ́wọ́ kù.
Ẹ̀ẹ̀mẹ́ta ni.
Ó mà ṣe o. Ó mọ̀ pé tó mo bá kú lákùnjù máa ń gbóhùn wẹ̀ lọ ni. Káwí fún ni kágbọ́n ńlá wo tó yẹ ní. Kásọ̀ fún ni kágbà òun la wo àwọn ọ̀mọ̀ràn èèyàn. Àwí ìgbọ́ aṣọ ọgbà. Irú wọn máa ń padà fi ìka àbámọ̀ báyìí bẹnu ni. Ó ti jẹ́ ìwọ.
Ẹ nígbà tí mi ò kì í ṣe àròbó, tí mo dẹ̀ mọ nǹkan tó wà àtàjọ àsọtẹ́lẹ̀ wa, mi ò jẹ́ mọ́ bàbá.
Ó ti gbàgbé, mo sì wí fún ọ. Bámidélé.
Bàbá.
Yóò jẹ fún ọ.
Àṣẹ.
Inú rẹ̀ dùn.
Àṣẹ.
Ayọ̀ sì kún.
Àṣẹ.
Gbogbo tí ẹ kí n ṣe fún ọ pátápátá mo ti ṣe. Àbọ̀bọ̀, ọ ní owó débi pé ó yóò sọ ọ. Àmọ́ ọ̀rọ̀ mi ò yọ. Àmọ́ wọ́n rán létí fákàn. Mo sì fẹ́ kó máa wà lọ́kàn gbogbo ìgbà. Ọ bẹ̀rẹ̀ bí báwo ṣe rí.
Ifá wo ni ẹ bàbá?
Ifá náà ní aláfíṣọ́ má jà, àtẹ̀wọ̀ ọkọ̀ má dànù. Ó ní bá fún ikú ó gbòó kàn fún èèwọ̀. Àwọn méjèèjì tí kọ̀lé ọ̀run wọn bọ̀ wá sí kọ̀lé ayé. Wọ́n ní káwọn méjèèjì ó rúbọ. Ikú òrúbọ, ó ní òrùkú tí ń pa ni kí ló wọ́n rúbọ ṣe. Èèwọ̀ nìkan ló rúbọ tiẹ̀. Ẹbọ ìwọ́ fún ẹbọ ìwọ́ gbà. Igbó fọnúbọ àbábọ̀ nípa àwọn ìyá ní kẹ̀há àwọn olótùfẹ̀. Àwọn tí wọ́n bá ṣèṣekúṣe tí kú bá pa wọ́n tán. Èèwọ̀ nígbà yẹn bẹ́ẹ̀ wọ́n bá wá pa wọ́n tán, wọ́n wá purọ́ mọ́kú, ṣé kú ní pani ni àbí èèwọ̀? Èèwọ̀ iṣẹ́ ìní fẹ́ wí fún ọ. Àbọ̀rọ̀ mi rí ọ. Gbogbo ìgbà tó wà lè láyé pátápátá tó fi náwó rẹ̀, o gbọ́dọ̀ bá ọmọ ìyá méjì jọ àṣàṣepọ̀ o.
Ṣé nǹkan tẹ pè léwọ̀?
Ọmọ ní.
Ọmọ ìyá méjì.
Ayé ṣé wọn ìwọ nífẹ̀ẹ́.
Bàbá, báwo lẹ ṣe tún wà wá sẹ́yìn báyìí? Lémi tí mo mọ nǹkan tó gbé mi dọ́dọ̀ yín, tí mo mọ nǹkan tí mo ti jẹ níyà, mo jẹ̀yà, mo yó, mo yó ìyà. Ẹ wá bá mi ṣe tán, mo wá wá dé. Màá wá sọ pé ọmọ ìyá méjì ló kù mí kù, tó jẹ́ pé obìnrin wà káàkiri nígboro. Bàbá, mi ò lè kọlu ọmọ ìyá méjì. Ìyẹn ò possible.
Èyí tó kù rèé o, ṣé o rí wòmí dáadáa o? O gbọ́dọ̀ máa ṣe oore fún gbogbo èèyàn ní gbogbo ìgbà lóòrèkóòrè. Gbogbo ìgbà tó bá ti ń ṣe báwọn èèyàn, owó rẹ̀ yóò máa gbé sí ni, yóò máa bu ìyàmọ̀ ló ṣe rí nù.
Bàbá, fẹ̀kàn tẹ́lẹ̀, aláàánú ni mí. Owó tí ò sí ni. Nísìnyí tẹ̀tẹ̀ tí bá mi ṣe ọrọ̀ ajé ń sìn. Ah! Kí máa ṣàánú. Ẹ ṣé bí mo lè ná fẹ́lẹ́rẹ́ nú ẹ̀?
Gbogbo ẹ̀ tó bá wọn ẹni ọ̀nà fún.
Sàláwà.
Everybody.
Ẹ mo dẹ̀ lè fi gbóbìnrin tó bá wù mí.
Ní tó bá wọn fi gbé, àmọ́ àánú ni kò jẹ́ kó wọn pọ̀ gbẹ̀.
Ẹ gbogbo yẹn náà ló yé mi. Kì í ṣe pé bóyá mo gbàgbé àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ tó wà láàárín mi pẹ̀lú yín. Bàbá, mo fi ń dá yín lójú sẹ́ wípé mi ò jẹ́wọ́.
Mo fẹ́ kó o rò dáadáa o.
Mi ò jẹ́wọ́.
Mo fẹ́ kó o rò jinlẹ̀ torí pé tí irú ẹ̀ bá ṣí sí ọ lọ́wọ́, gbogbo ibi tó o ti gbọ́ ọkọ̀ dé pátápátá ilẹ̀ òde wo ọmọ ra kàbà kàbà báyìí lẹ́lẹ̀ ni yóò kọjá pé rìn ni mo bẹ́ẹ̀ fún ọ.
Ṣòkòtò.
Mo fẹ́ kó o rò ó, kó o rò jinlẹ̀ dáadáa. Kò jù báwọn lọ.
Bàbá, ìyẹn kù díẹ̀ káàtó.
Ah, iṣẹ́ ti ṣe, lálà ti lù. Ah, ó yá, wá tẹ́tí ẹ̀bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ o. Tó bá dé ibi tí mo rán ẹ sí, gbogbo iṣẹ́ tí mo rán ẹ pátápátá ni kò jẹ́ fún Ọlọ́run. Gbogbo ajé nílà oòrùn, níwọ̀ oòrùn, ní gúúsù àtàríwá, kó máa wọ́ èmi ọmọ àjíhùn wá. Ire olókun, ire ọlọ́ṣà, kó máa wọ́ èmi ọmọ àjíhùn wá. Gẹ́rẹ́rẹ́ ọ̀gẹ́rẹ́rẹ́ làgbẹ̀ ń wọ́ tọpẹ́ lẹ́yìn ọ̀gẹ́rẹ́rẹ́. Wá gbọ́, tó bá dọ̀hùn, kó bá mi jíṣẹ́ fún wọn dáadáa wípé mo fẹ́ kí ajé kó fi lé mi ṣe bùgbé. Mo fẹ́ rí ajé jẹun, mo fẹ́ bá ajé gbé níbi iṣẹ́ mi, mo fẹ́ máa rí ajé nílé tí mò ń gbé, mo fẹ́ máa rájé, kí ajé máa wọ́tọ̀ mí lẹ́yìn, kí máa rọ́wọ́ mú lọ sẹ́nu. Gbogbo nǹkan tí mo sọ fún ẹ, òun ni kó bá mi jíṣẹ́ fún Ọlọ́run tó bá ti dọ̀hùn. Kájé máa wá mi kiri, kájé máa tẹ̀lé mi kiri, kájé máa wá mi wá, kó wá ṣẹ, kó ṣẹ, kó ṣẹ ní tìlá kọ́ṣẹ o. Kó jíṣẹ́ fún wọn tó bá dọ̀hùn. Súnre o. Ó dábàá o.
Bíyèsí Ọlọ́run ọba o. Wọ́n ti lu ọmọbìnrin yìí. Ọlọ́run máa ṣàánú àwọn obìnrin o. Ta ló lù báyìí? Bó ló ti kàgbákò? Dẹ̀ fine. Pẹ̀lẹ́.
Ọmọwùmí, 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 kí ló sọ? Ọmọwùmí, ọmọwùmí, ọmọwùmí. Wọ́n ti lò ó. Ẹ̀bà mi gbẹ, ọmọwùmí. Gbogbo àdúgbò àwọn mi ràn ní ẹgbà mi, ẹgbà mi, ẹgbà mi, orí mi o. Bá mi pè, bá mi pè lẹ́sẹ̀, bá mi pè lẹ́sẹ̀, bá mi pè lẹ́sẹ̀. Ọmọwùmí, ọmọwùmí, ọmọwùmí dìde sàmì, ọmọwùmí dìde, ọmọwùmí dìde, ọmọwùmí dìde o, ọmọwùmí dìde.
Ẹ̀yin náà fà ilé ní ká máa fọ́ nǹkan máa wá nǹkan tó ń sọnù kiri, ká máa wọ́n lówó kiri. Mọ́mí, gbọ́dọ̀ wọ́n ṣọ́pọ̀ ti lu àbúrò mi, ó ti lò ẹ̀yin lẹ fà á ní.
Sínú ni mo ṣe bẹ́ẹ̀ mẹ́ bó ṣe máa rí rè, bẹ́ẹ̀ mẹ́ bó ṣe máa rí rè o, ọmọwùmí dìde o.
Yóò fọ̀rọ̀gọ̀.
Mọ́wùmí dìde o.
Oníkú, oníkú o, oníkú.
Kí ló fẹ́ sọ? Ẹ́ o ò rí i pé òpònú afọ́fúngbẹ̀mù ni ẹ́. Èmi mọ̀ pé olórí o, bọ́ ò ní nǹkan tó fi ń rò. Ọpọlọ kékeré báyìí kò sí lórí ẹ̀ at your age. Ẹ̀yin náà gbọ́ nǹkan tó ń sọ ni kí dàda dídín yìí, òpònú súpò arógbòmù yìí kó máa sọ pé èmi fóun lóyún, èmi fún wọn lóyún. Ẹ jọ̀ọ́, ń bo ni ibo ni ìpàdé wèrè àtàsíwìn èmi pẹ̀lú ẹ̀? Bẹ́ẹ̀ ni ẹ yé sọ gbọ́ngbọ̀n, eléyìí ti ta àbùkù báyìí náà, because ẹ̀yin náà kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ẹ wá tẹ̀lé arúgbó yìí, ẹ ń bọ̀ lọ́dọ̀ mi, ẹ wá cross mi mọ́lẹ̀ yìí pé ẹ sà ọ́n ní ẹ fún lóyún. Ṣóun járòbó, ṣóun járòbó adélébọ̀ mẹ́ta kó tẹ̀lé léyìí láti máa sọ pé wọ́n fún lóyún? Tí bá sọ pé èmi kọ́ lẹ mo fún lóyún, ṣe fẹ́ máa gba nígbàánù lọ́lé ni àbí báwo? Bìkan kò yé mi, wíwá síbí yìí kò yé mi, kò tí ì yé mi. Nǹkan tẹ wá ṣe bí gangan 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 kò tí ì yé mi.
Ẹ chief, bí ṣe dàgbà tó ìmí ni mo ẹni tó fún mi lóyún ni. Chief, ẹ̀yin lẹ fún mi lóyún.
Sẹ́ni púpọ̀ ní lọ́rẹ̀ yín, ọ̀rọ̀ yín kò sí ọpọlọ kọ́bọ̀ lórí ẹ̀ rárá bó ti wù kó mọ. Tíf, ẹ̀yin lẹ fún mi lóyún, ẹ̀yin lẹ fún mi lóyún. Ṣé èèyàn lóyún Jésù ni? Ṣé oyún áńgẹ́lì ló ní ni àbí báwo? Níbo lèmi pẹ̀lú ẹ ti pàdé débi pé oyún máa ta mọ́ ẹ lára?
Chief, kí ló dé? Ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Kí la gbé, kí lẹ jù? Ó ti pọ̀ jù náà. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nǹkan ogun wa kó wa pọ̀. Ẹ̀ ń sọ̀rọ̀ sí wa, ẹ̀ ń sọ̀rọ̀ sí wa. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kì í ṣẹjọ́ wọ̀, abiyamọ tòótọ́, kì í ṣẹjọ́ ẹ̀. Nígbà tẹ gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ tẹ wá ń bọ̀ tẹ fẹ́ wá bá mi, ó ṣe ní máa ṣe wótó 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 wótó. Tíf, ṣebí ẹ̀yin náà ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. Mo ṣe mẹ́yẹ bọ̀ lápò fún yín ni o. Ṣé tí làákàyè yín bá sá lọ, làákàyè tèmi ò sá lọ.
Ṣé fẹ́ sọ fún mi pé ẹ mọ̀ pé àbúrò ẹ̀ ni mò ń fẹ́ tẹ́lẹ̀? Ṣójú òun ti ẹ̀yin ni? Tó bá tẹ̀ sọ pé kẹ́ tẹ̀lé òun wá, ẹ lè wọ́ padà sẹ́yìn tàbí kẹ́ sólókùn mọ́lé yín bẹ̀.
Ayé ń ṣerú ẹ̀, àbúrò ẹ̀ ṣáà ti kú, ó ní kóun bẹ̀rẹ̀ níbi táàbúrò ẹ̀ parí sí ni.
Wo madam, tó bá fẹ́ pè mí kó pè mí dáadáa, mi ò ń ṣe thief, chief.
Ẹ má bínú sà.
Chief wọ́n yẹn ń pè nìyẹn lẹ́kọ̀ọ́lé, ṣó ti gbọ́?
Ẹ but chief, ẹ nice sí wa the last time tá a jọ wà. Kò ṣe bẹ́ẹ̀ ṣe ṣe sí wa lẹ́yìn ilẹ̀ ṣe ṣe sí wa last time yẹn. Ẹ ti nice jù bọ́, kí la ṣe lénìí?
Mo mọ̀ pé ẹ jẹ pepper soup, ẹ dẹ̀ jẹ́ isi ewu, àbí? Ẹ ńgbà yẹn àti ìjà bọ̀ nísìnyí, èmi wá fẹ́ fìjà bá yín parí ẹ̀. Ẹ àfìjà bẹ̀rẹ̀ bọ̀, èmi fẹ́ fìjà parí ẹ̀. Ẹ wo, mi ò ráyè sìgá obì sọnù. Ẹ wo mọ́tò yìí dáadáa, ṣé ti dá mọ̀? Red colour pẹ̀lú réjì tó wà nílé. Ìjọ́ tí n bá ṣèṣì drive kọjá, ìjọ́ tẹ bá tún ṣèṣì cross mi mọ́lẹ̀ bẹ́ẹ̀ cross mi, ẹ ní pé lọ. Ẹgbẹ́gbọ́n gbàdo gbàdo máa gbowó àgbàdo lọ́wọ́ èmi àti tiyín. Ẹ wo dànù báyìí.
Wọ́n ṣe máa fi mọ́tò gbá mi.
Dúró síbẹ̀.
Ẹ fi mọ́tò gbá mi.
Mọ́tò pa yẹn sílẹ̀.
Ẹ fi mọ́tò gbá mi. Tí ìfẹ́ máa ń lọ. Má jọ fi mọ́tò gbá ẹ. Máa ń lọ. Ìfẹ́ máa ń lọ. Ẹ má lọ. Ìfẹ́ máa ń lọ.
Ẹ ṣeun bàbá, ó dàbẹ́ ni pé ó ti fẹ́ máa yé mi díẹ̀díẹ̀, máa padà wá rí. Pàdé irú pepper soup wo?
Catfish and cow.
Ok, ẹ gbé catfish mẹ́rin wá, kó dẹ̀ fẹ́mi ní cowlet kan. Ó yá, lọ kó wá.
Èmi ò jẹ́ o.
Kí ló dé? Kí ló ń ṣe ẹ̀ náà? Àbíkẹ́, bẹ́ẹ̀ náà ni mò ń pè ẹ́ látàárọ̀, o ò gbé calls mi. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé mo ṣe é tì tẹ́lẹ̀ ni?
Ẹ wo chief, èmi mọ̀mọ́ máa gbé kọ́ yín ni o. Lọ́pẹ́lọpẹ́ fún mi gan mo ṣe wà bíbà. Kò yẹ kí n tẹ̀lé wá síbí rárá rárá, kò yẹ kí n wá síbí.
Àbíkẹ́, ṣé bí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan? O dẹ̀ fún chief láyè kan sọ̀rọ̀. After all, settlement náà wá fún.
Irú settlement òṣìwò ló ń sọ? Ládùúrú gbogbo nǹkan tí chief ṣe fún un, wọ́n fún un lóyún, wọ́n láwọn ò gbóyún, wọ́n láwọn ò fẹ́ rí àwa, táwọn bá tún rí àwọn máa disgrace wa. Ó wá ní kó má bínú pé sẹ́yìn chief fẹ́ settle.
Ẹ wò ó, ẹ kàn ń bínú sí mi ni o, because nǹkan tó ń ṣẹlẹ̀ ń bì, ẹ understand, ẹ dẹ̀ lè understand. Àbíkẹ́ ló jókòó yìí tó sọ pé mo fún un lóyún. Ṣé mo súnmọ́ débi pé ó máa doyún? Nígbà tí òun ṣe pé bóyá ó lóyún Màríà, ṣé ọkùnrin àti obìnrin tí ò súnmọ́ra wọn, ṣé oyún fẹ́ fò mọ́ lára ni? Kì í ṣe pé bóyá wọnú ra wa àbá wọnú ra wa. Ṣé mi pẹ̀lú ẹ̀ wọnú ra wa? Á wọnú ra wa náà. Tó báwo ló ṣe fẹ́ doyún?
Òun náà ń ṣọmọdé náà, á ṣàmẹni tó súnmọ́ òun débi pé òun máa lóyún.
Ṣé bóun ló wà lórí ìjókòó yẹn ní kó sọ̀rọ̀?
Sọ̀rọ̀.
Ṣé mo kọlù ẹ́? Ṣé mo kọlù ẹ́?
Ìwọ náà sọ̀rọ̀ tó kàn ń wò.
Calm down, rẹ. Ó ṣe ń ṣe kí chief máa mọ̀ pé àwọn fún mi lóyún lóòótọ́.
Sọ̀rọ̀ nìyẹn, ó ṣeé ṣe wọ́n máa mọ̀ pé wọ́n fún yín gbó lọ́ ti ń ṣerú ẹ̀.
Torí lọ́jọ́ kìíní àná tá a wà ní club, chief ti yó, mo ní láti assist wọn dé nínú yàrá. Bá ṣe débẹ̀ báyìí, ọkọ̀ ràgàbò mi ni lọ́dà gbogbo ẹ̀ mọ́ mi lójú.
Ta ló ń ràgàbù ẹ? Ó jẹ́ jẹ́wọ́ ara ẹ kó sọ nǹkan tó ń ṣe ẹ́. Ta ló ń ràgàbù ẹ inú yàrá? Èmi ràgàbù ẹ? Mo wọnú ẹ? Ṣé mo wọnú ẹ? Má purọ́ mọ́ mi o, mo lẹ́lẹ́dàá tèmi o. Èwo ni chief tó wá ń sọ? Ẹ wò ó, bọ́rọ̀ òun ṣe jẹ́ èmi ò mọ̀, but ẹ̀bẹ̀ kan tí mo kàn fẹ́ bẹ̀ ni pé kó jọ torí tọ́lọ́hùn, nítorí pé kò sétí tó ń gbọ́ yí pé èèyàn fẹ́ gbọ́ ó tún ń fàbúrò. Nǹkan ọ̀dọ̀tí ni nà, kò ń ṣe nǹkan tó yẹ kí wọ́n máa báyọ̀ gbọ́. Mo dẹ̀ mọ position mi láàrin ìlú yìí, débi pé ọmọ kan máa bọ́ máa stay lórúkọ mi, àwọn máa sọ pé tẹ̀gbọ́n tàbúrò mò ń rún wọn pọ̀. Irú nonsense wo nìyẹn? So nǹkan tí mò ń fẹ́ tí mo fi tìtorí ẹ̀ pé ẹ̀yin ọ̀rẹ́ ní pé ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀. Oyún tó wà ń kún ẹ̀ yìí, Ó lè má yọ mí mọ́, kó yọ ilé láàrin èní sọ̀la.
Chief, ẹ dájú gan o. Kó yọ oyún lẹ́nìí sí ọ̀la. Ibo etí wo ló ń gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn? Ibo náà ti ń ṣerú ẹ̀? Ẹ burú o.
Eléyìí ò ń sọ̀rọ̀ yìí pé bóyá mo dájú àbí ẹ̀gbọ́n àlàyé mi dáadáa ni. Mo ní mò ń fẹ́ àbúrò ẹ̀, òun ló wà lórí ìjókòó yìí. Àbúrò ẹ̀ gangan ni mo kọ́kọ́ ń fẹ́ pàápàá kó tó di pé mo tún wá ń fẹ́ òun. Mo jẹ́ sọ pé mi ò ṣe wọlé wọ̀de mọ́ pẹ̀lú òun, àbí mi ò fẹ́ nǹkan ọ̀dọ̀tí pẹ̀lú mi kó má fi rádaràda yí mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ nǹkan títí torí ẹ̀ pé yín wá síbí fún nìyẹn, kó lọ yọ oyún tó wà ń kun ẹ̀ léde sọ́la.
Kò lè yọ oyún o, òun náà mọ̀ pé òun ò gbọ́dọ̀ yọ oyún. Ah, ó dẹ̀ ń wò.
Arábìnrin gé ewó tẹ̀ ní tiẹ̀ pàápàá.
Ẹ gbà mí.
Ẹ èwo ní ti tiẹ̀, ṣé ikùn ẹ lọmọ wà ní?
Ẹ wo chief, èmi ò lè yọyún o, mi ò lè yọyún torí pé pásítọ̀ ti sọ fún mi pé tèmi bá yọ oyún, ọ̀tá tèmi máa kú o, mi ò dẹ̀ fẹ́ kú.
Fi pásítọ̀ lẹ̀ jáde kó já gbọ́, fi pásítọ̀ lẹ̀. Àwọn pásítọ̀ wèrè wo ọba yẹn máa gbé báíbù kiri nìyẹn tó máa lago bẹ́ẹ̀ ni pé lóòótọ́ òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n. Fẹ́ẹ̀kì ló pọ̀ jù náà pásítọ̀ ìran wo sọ́ọ́lẹ́tì ìró ni tó fi ríran sí ẹ̀. Ó jẹ́ má tọ́ rẹ oyún ẹlẹ́yà lélẹ́yìí o, kó lọ ṣẹ́yún dànù.
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Kó lọ yọyún, kó lọ yọyún, àwọn dókítà igbá kan ṣe fẹ́ pa á ni.
Mo rò bá fi nǹkan mi ṣe ẹ́. Ṣé mo sọ pé mo ń mú lọ sọ́dọ̀ fake doctor ni?
Ẹ jọ̀ọ́ o.
Àwọn doctor tó ọmọ yín yọ ibẹ̀ ni fẹ́ gbé lọ, àwọn expert, àwọn tó yẹ pé iṣẹ́ tó ká tó kọ́ school nìyẹn, ibẹ̀ ni fẹ́ gbé lọ tó máa yọ perfectly, á dẹ̀ máa bímọ later. Ah, ó jẹ́ sọ pé kò lè yọ, kò lè kí ló wà ní kó sáré yọyún láàrin ìṣẹ́jú 5 wọ́n ti yọ oyún tá à ń sọ yìí. Wọ́n á dẹ̀ fún ní antibiotics tó máa máa lò tó bá délé, kóṣù kan tó pé ikùn ti jiná, ó lè bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó bá dẹ̀ ti kúkú, ó tún lè máa kọlu èèyàn káàkiri. Ah, ṣé ó ṣẹ̀dìgbà tí bá fún lókùn lọ́rùn kó tó mọ̀ pé òun máa lọ yọyún ni?
Ẹ wo, èmi ò ṣáà lè yọyún, mi ò lè yọyún. Mo ti gbọ́ yẹn, mo ẹ̀yin ọ̀rẹ́ mi, mò ń lọ. Mi ò lè tó mi báyìí, mi ò lè yọyún.
Ó lè yọyún, ó lè yọyún.
Báwo ló ṣe fẹ́ kó lọ yọyún? Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀.
Wá, Àríkẹ́ wá ń bì.
Ẹ no, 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 ẹ bá wọrí, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa lọ.
Tó bá tó wá sórí ìjọ.
Ọ̀dàdá ṣe bó dẹ̀ ti dálẹ̀. Wàá rẹ́rù ọmọ fún bùkátẹ̀, wàá wo pampers, wàá bẹ̀rẹ̀ látòrí pampers.
Kò lè yọyún, kò lè yọyún. Ṣé tó bá jọmọ yín náà ní kó lọ yọ? Ẹ̀dẹ̀ ń pariwo pápá, kó lọ yọyún, kó lọ yọyún. Kò lè yọyún. Tó bá jọmọ yín ṣe máa ní kó lọ yọyún. Ẹ̀dẹ̀ ń sọ ìwọ jókòó sí.
Má wọrí, ẹ máa sin lọ tá àti náńtà, ẹ máa sin lọ tá àti náńtà jẹ gbọ́. Ẹ̀yin lẹ máa rẹ́rù ọmọ fún, ẹ lè gbé bùkátẹ̀ kó má yọ, kó má yọ.
Chief, kí la máa wá ṣe báyìí?
Ọwọ́ ẹ̀ ní gbogbo ẹ wà, kò sí sílé, kò sáì ṣe.
Ó lóun ò lè yọ oyún pé tóun bá yọ òun máa kú.
Wàá bá sọ èyí tó ń yé òdodo ọ̀rọ̀ ni. Wò ó, jẹ́ ìsọ kankan fún ẹ, ₦1 million wà lẹ̀ fún ẹ o. Tó bá lè bá mi convince ẹ láàárín èní sọ́la, tó bá ti convince ẹ, 1 million, I swear to God.
Fún mi, fún èmi, ₦1 million.
Fún wọ. Ẹ màá dẹ̀ fún un ní three, kó kàn ṣàtẹ̀ yọyún ẹ kó jọ.
Ẹ fún òun 3 million, ẹ fẹ́ mi 1 million.
Ẹ ẹ ó ti yọ, ó máa yọ.
Ó ti yọ oyún, ó ti yọ oyún. Ẹ fi yẹn lẹ̀, ó ti yọ oyún. One million.
Màmá ẹ.
Ẹ báwo ni mo ṣe fẹ́ gbà?
Bàbá, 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 ayé mi ti fẹ́ bàjẹ́.
Mo jẹ́ ọ. Àmì dá lóhùn. Ń bẹ̀ ni mo jókòó tí ọ. Kí ló ṣe mọ̀?
Lóòótọ́ ni nǹkan tẹ́ sọ. Nǹkan tẹ́ sọ ọjọ́ yẹn bó ṣe rí gangan nìyẹn. Mo ti jèwọ̀ bàbá, mo ti jèwọ̀. Bẹ́ẹ̀ ṣe máa wá rà mí kalẹ̀ tẹ́ máa gbà mí, òun ni mo ti torí ẹ̀ sáré padà wá. Ẹ wò, ẹ jẹ́ n sọ fún yín, tó bá jẹ́ ti towó, owó wà. Anything tẹ́ bá need, ẹ sọ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ rà mí kalẹ̀ kẹ́ ẹ gbà mí. Ẹ má jẹ́ káyé mi bàjẹ́. Olórí burúkú ọmọ tí mo mi ò tẹ́ mọ̀, ẹ̀kan náà péré náà ni ẹ̀yin pẹ̀lú ẹ̀dẹ̀ kọlura wa. Lóyún gba tí máa rí, ó sọ pé òun tẹ̀ tuntun lóyún.
Bámidélé, má jẹ́ kí n purọ́ fún ọ. O ti pò ṣà. Àbó ògbọ́n mi. Ọmọdé ò mẹ́là, ó lóun mẹ́là katakata. Wọ́n wá náà yìí sí ewu ìwọ̀ níbẹ̀. Ìkànnì òun mọ̀ ọ́ ṣe. Wọ́n ní ẹni tó ṣe lánàá ńkọ́, oyún ti kú.
Èmi kan mọ̀, èmi kan mọ̀ nítorí pé ẹ kìlọ̀ fún mi jọ sí.
Wò mí, bí tó bọ́rọ̀ rẹ dé pé ọmọ kan lóyún fún ọ. Ọmọ tó oyún tó ní fún ọ kò gbọ́dọ̀ bí o. Tó bá bí ọ wọjà lóye.
Ṣé tòyìnbó?
Ọ sùúrọ̀ wọjà lóye.
Bàbá, mi ò fẹ́ wọjà. Ẹ rà mí kalẹ̀ tó ẹ náà ní ṣe wá báyìí. Ọjà bíi ti báwo?
Ọ̀nà àbáyọ kan náà ló wà fún ọ. Ṣé ọmọ tó ní lóyún yìí? Láàrin ijọ́ 7 lónìí, oyún gbọ́dọ̀ bàjẹ́. Tóyún wọn bá bàjẹ́, ó wà nínú ewu ìṣòro gidi.
Mi ò ṣe alápàtà bàbá.
Láì ṣe bẹ́ẹ̀, wò mí, ọ wọjà.
Wọ́n ti gbàdọ̀ ọba náà nǹkan tó mọ̀ fún ọwọ́jà ọwọ́jà gédégbé tí gbogbo ayé rẹ̀ fún ọwọ́jà.
Bàbá, ẹ gbà mí kalẹ̀, ẹ jọ̀ọ́. Mo mọ̀ pé ẹ lágbára yìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Tí iná ti ń jó lọ́kùn amọ̀kòkò, ẹ má ra mi kalẹ̀, ẹ ṣe fẹ́ rà mí kalẹ̀ yìí.
Ọ̀nà tí mo fẹ́ fi àwọn kalẹ̀ fún mi, ọ̀nà àbáyọ.
Orí bí tàn gbèsè ayé yìí ṣe rí nu. Wá wò mí, ọ̀rẹ́ yìí ná lórí pé a lówó, a lówó, a lówó ńlọrọ̀ rẹ̀ rí báyìí.
Ẹ wá ra nǹkan tí mo ń tà náà. Mo lọ lọ. Ẹ wá ra nǹkan tí mo ń tà náà.
Káyọ̀dé, ṣé ìwọ náà fojú ara rẹ̀ rí báyìí? Ṣé o sì tún ṣe tán náà láti so oògùn owó yìí kọ́ tẹ́rí sí i?
Bàbá, mi ò ṣetán láti ṣoògùn owó mọ́, nítorí pé ẹ̀yin àgbàlagbà lẹ pa lówe tẹ́ ẹ ní tọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù ó bà á.
Ẹ̀rù ọba. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá, pẹ̀lú gbogbo eléyìí tẹ́ ẹ ti fi hàn mí yìí, ó ń jẹ́ kí ó nídánilójú fún mi wípé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. Gbogbo ohun tó bá àwọn ẹgbẹ́ mi kan dà nígboro. Ẹ wo bàbá, mi ò ṣoògùn owó mọ́.
O ò ṣe oògùn owó mọ́.
Mi ò ṣe mọ́.
Ọ̀dà akáyè rẹ̀ ọ̀dẹ̀ kú. Ìwọ rí olówó láyé mọ̀, olówó láyé mọ̀, olówó láyé mọ̀ táwọn èèyàn ń wí. Ò rí n tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé lọ ni wọ́n á pè é.